Beauty Product àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú lójú lójú. Most Beauty Product ló ń wá ojútùú sí ayẹyẹ tí ń mú àkùdé bá ẹwà ọmọlúàbí. Àwọn èròjà tá ń lò ló ń bá gbogbo pàrọ̀pàrọ̀ ara wọ̀ yá àjà táwọ̀ ẹ̀mí fi. Most
Enter to Bluetooth.
You are welcome to my live chat, everybody. Ẹ káàbọ̀ sí orí ìkànnì. You are welcome to my live chat, everybody. Please help me share to invite others. Let them know we are here. Please help me share, share, share to invite others. Let them know that we are here.
Beauty Product àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú lójú lójú. Most Beauty Product ló ń wá ojútùú sí ayẹyẹ tí ń mú àkùdé bá ẹwà ọmọlúàbí. Àwọn èròjà tó ń lò ló ń bá gbogbo pàrọ̀pàrọ̀ ara wọ̀ yá àjà táwọ̀ ẹ̀mí fi ń dákọ̀jọ. Oríṣi ni product tó ń jáde nílé iṣẹ́ wọn fún ìtọ́jú àwọ̀ ọmọ ènìyàn. Ó wà lọ́lọ́ṣẹ, lónípara, oní oil àti cleanser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú iṣẹ́ wọn tó múnádóko. Látòrí àwọn creams tẹ́ lè fi maintain colour yín. Ẹni tó fẹ́ jẹ́ kára ó kàn máa dán. Ẹni tó fẹ́ pupa yòò tàbí fẹ́rẹ́fẹ́. Báwo lẹ ṣe fẹ́ sí i? Amáradán máwọ̀ jọ̀lọ̀ ní Skin Glow Cream, Skin Glow Oil, Skin Glow Lotion, Skin Glow Soap àti cleanser. Ó mára jọ̀lọ̀ mára kọ́ mọ̀nà. Snow White Cream, Snow White Cleanser, Snow White Lotion, Snow White Soap àti Snow White Oil. Ó wà fún àwọn tó fẹ́ funfun, tó fẹ́ pupa fò àti láti mú kí pupa ẹni ó jáde sí i. Ẹ̀yin dúdú Yẹmí, African black is beautiful. Ebony Glow Cream ní ẹ bèrè fún. Ó ní lotion, oil, syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Snow White Face Cleanser ló ń fọ̀dọ̀ tí ojú àti ara. Bó ṣe wà lọ́lọ́ṣẹ ló wà lóní cream. Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ pọ̀ láì ní side effect kankan. Àwọn products tó tún wà fún àwọn tó fẹ́ pupa yòó tàbí fẹ́rẹ́fẹ́ ní lightening body butter, bright and glow oil, skin lightening herbal soap, skin lightening cleanser, lightening body syrup. Ọ̀rẹ́ wa tara ṣàṣà kú oúnjẹ àwọn kẹ́míkà tí ń jóni lára wàìwàì tí ń sọ àwọ̀ ẹni di kàlákìnní. Ọ̀tọ̀ ní caramel herbal soap, caramel body cream, caramel face cleanser, caramel body oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún gbọ́ Ebony Glow body syrup, Ebony Glow body lotion, Ebony Glow face cleanser. Gbogbo eléyìí wà fún àwọn tó fẹ́ pe dúdú wọn jáde kó máa tàn mí jọjọ. Ẹ wò káka díẹ̀ kádákẹ́ ni o. Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ, cream àti oil tó ń pa pimples, kúrukùru ara àti àwọn èyí pàpà tí má rẹ̀ ní rí jágbajàgba. Products bíi pimples face cream, facial syrup, face herbal soap àti onírúurú ẹ̀ máa pa gbogbo ẹ̀kú fínfín. Enlargement cream náà wà tó ń mú oúnjẹ ọmọláyà obìnrin wòyàn dúró digbí. Wọ́n tún ń ta àwọn káyámátá product tó ìdórí àwọn sweeteners lóríṣiríṣi tó mú tọkùnrin tóbìnrin dúró digbí wà lákọ bẹ́rẹ̀ kẹ̀yìn sájà báyá. Iléeṣẹ́ Most Beauty Products wà ní Facebook, mo sún owó ẹ̀yẹ Most Beauty ní kẹ́ ẹ̀ search fún. Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products sórí 08125587212. Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Good morning, good afternoon, good evening from any part of the world that you are watching me from right now. I am your one and only Abiyamo Aye with the sauce. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbé wò mí ní wákàtí yìí. Tèmi tiyín tòótọ́, Abiyamo Aye with the sauce on the line. Please help me share, share, share to invite others. Let them know that we are here and we are live. Afternoon, ladies and gentlemen. My name is Abiyamo Aye with the Sauce, and I am here to create the awareness of the best unisex fashion plug in town. Are you looking for a ready-to-wear plug that is actually unisex and they sell beads, they sell turban and other fashion accessories alongside vintage shirts for men? Look no further, as the Rope Royale is the right plug for you to get all of this. Do you desire to do a family shopping that you want to have a uniform attire with your husband, your friends, your family and loved ones? You have an outing and you desire a fast and effective fashion plug that is going to give you what you desire. The Rope Royale is there to Give you everything you need to give you that delicious look you've always been craving for. And there is also room to pre-order any style or any fabric of your choice at the Robe Royale. For more enquiries and order, kindly reach out to them on WhatsApp on 081 291 61653. Worldwide shipping is available at the Robe Royale. Try them and you thank me later. The Robe Royale, your elegance. Hello, beautiful people. Happy new day from Abiyamo Aye with the Sauce. Do you need a sure hair plug that is going to give you 100% luxury bone straight raw donor, customized wigs of any sort, texture and density? Look no further. Sovereign Hair is here to cater for all your craving when it comes to luxury looks. To place order for your own luxury today, just go on to www.sovereignhairlux.myshopify.com to place your order. And let me let you know that 10% Valentine sales is going to commence on 7th of February and it will come to an end on 15th of February. So join in the 10% sales for Valentine and give yourself that delicious look you've always been craving for. Yes, ẹ káàbọ̀ sí orí ìkànnì ní ẹ̀ẹ̀kan sí. Please help me share, share, share to invite others. Help me share, share, share to invite others. Let them know that we are here and we are live. We are just going to be here for about an hour, but that 1 hour is going to make a whole lot of sense. So please help me share, share, share to invite others. Let them know that we are live.
Mo róhun tó dùn tó tún gbà yìí. Yemtex, Yemtex, exclusive international fashion and beauty products tó ń bẹ ní USA is the best for exclusive fashion, exclusive jewelry, exclusive accessories and skincare.
Is the best. Queen Oyeyemi Táíwò Ọkọ̀rẹ́dẹ́ fún wa.
Oyeyemi Taiwo kórèdé fún wa.
For exclusive fashion and beauty products.
Yemtex,
Oh, Yemtex,
Yemtex,
Yemtex láfihàn luxury West unique fabrics.
Yemtex,
Hey, beautiful. I hear you say you don't know where to get quality fashion and beauty products in United States. Come off it. Yemtex is your best plug for everything that has to do with fashion and beauty in the United States. We have quality products, quality fashion wears, premium jewelry, affordable accessories, whatever you need in fashion and beauty. Everything is available at yemtexexclusives.com. Wigs, jewelry, dresses, clothing, whatever you need, fabrics, all forms of ready-to-wear is there at yemtexexclusives.com.
Ẹ̀gbọ́n lóríṣiríṣi
Shoes, bags, all forms of beauty skincare is there at
Yemtex,
lóríṣiríṣi Maryland láwà ní USA.
yemtexexclusives.com. Check them.
Yemtex,
Jẹ́ kàn sí wa ní ibẹ̀ o. X supplement tí ẹ bá ń fẹ́.
Yemtex,
Ó jẹ́ Mary Kay product ẹ bá ń fẹ́.
Yemtex.
Yemtex.
Exclusive international fashion and beauty products tó ń bẹ ní USA is the best for exclusive fashion, exclusive jewelry, exclusive accessories and skincare.
Oh, exclusive fashion. Jewelry.
Queen Oyeyemi Taiwo ló kórè dé fún wa.
Èyí yàtọ̀ sáwọn gbàǹjo ẹ̀yọ́ wa.
Yemtex, quality product lẹ bá ń fẹ́ kó wá.
Ní Maryland láwà USA.
Yes, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì tèmi tí ń tòótọ́ Abiyamo Aye with the Sauce on the line. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú sí background mi lénìí ni o, torí tí mo bá ní pé tí bá délé ni mo máa tó ṣe, believe you me, ó lè possible kí n délé kó ti rẹ̀ mí. So let's talk about the trending issues before we go into the chat.
I would like to thank everybody that comes on my live chat every time I press on the live button. I really love you and appreciate you all with the love of Christ. Ẹ ṣé gidi gan. Ẹ kú àdúró tì mí ní gbogbo ìgbà. Ẹ dẹ̀ kú ìgbà gbogbo mi. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi wọ́n wa létí pé 20% discount lórí gbogbo organic and skincare products, kayamata, tea and all edible products, sex enhancer, body enhancer under Most Beauty is currently on 20% sales and is going to end on February 15th. So tí ẹ bá tí jẹ àǹfààní yẹn láti on the 3rd tí wọ́n ti bẹ̀rẹ̀, ẹ tètè tara ṣàṣà kẹ́ bá wa lọ sí orí ìkànnì wọn kí ẹ lọ bá wọn ra ọjà ní ibẹ̀. Then again, ẹ má gbàgbé pé iléeṣẹ́ Sovereign Hair òun nìkan ló lè ṣe when it comes to luxury hair. Ẹ mọ̀ pé mo máa sọ kíní kan fún yín níbí báyìí pé tó bá kan irun, àwọn nìkan ni mo lè fọwọ́ sọ̀yà fún yín, because eléyìí ń sọ̀rọ̀ pé bóyá oníbàárà lásán ni àjọjẹ́ síra wa. Mo ti rí irun wọn, mo ti wọ̀, mo ti fọwọ́ kàn. Mo lè fọwọ́ sọ̀yà fún yín pé 100% human hair ni wọ́n ń tà. Wọ́n wá ń ṣe ẹ̀dínwó 10% lọ́wọ́lọ́wọ́ tí ó máa parí ní 15th of February. So ẹ tètè jẹ àǹfààní ẹ̀ kó tó di pé ọjọ́ máa ṣe kíni, kó tó di pé ọjọ́ máa lọ. Then iléeṣẹ́ The Robe Royal tí wọ́n wà láti fún wa ní oríṣiríṣi native attire aláràǹbarà, ready to wear, àbáyà. Wọ́n ní pé kí a máa mọ̀ pé tó bá di ọjọ́ Valentine, àwọn máa post aṣọ 7, and àwọn aṣọ 7 yẹn will be fastest finger and they are all going for 40% discount. Ẹ ìyẹn ni àwọn fẹ́ ṣe ní ọjọ́ Valentine gangan gangan, òun ni wọ́n máa post àwọn aṣọ wọn. And bí mo ṣe máa ń sọ fún yín, gbogbo àwọn oníbàárà mi ni mo fọwọ́ sọ̀yà fún ní ibi ìbáyà. Àwa ò kí ń ṣe disclaimer, àwa ò kí ń sọ pé you are at risk, à kí ń sọ pé kẹ́ ẹ make sure pé ẹ guide gbogbo transaction yín. No, we don't do that here because we use verified vendors, we promote verified vendors, we patronize verified vendors ní orí ìkànnì yìí. Àǹtí ẹ bá ti ń patronize àwọn vendors mi, èmi náà ni ẹ ń fi ẹnu kan lẹ fi ṣe kí ni, lẹ fi ń bára ọjà. So thank you everybody for coming on to my live chat. I love you all with the love of Christ. Ẹ má yẹ ká gbàgbé my website, www.abiamoaye.com. When it comes to gossip, breaking news all over the world, ẹ kàn síbẹ̀ anytime tẹ́ bá ti mọ̀ pé ẹ need news. Ẹ ṣáà máa lọ bẹ̀ ní gbogbo ìgbà. You always meet up with good and credible news on my website. Thank you everybody for coming to my live chat. So kó tó di pa máa lọ sínú ètò, ẹ jẹ́ kí n welcome ẹni tí mo kọ́kọ́ fẹ́ address ní orí ètò mi ní ọjọ́ tòní. Ẹ jẹ́ kí n welcome especially sí orí ètò. Ẹ you are welcome. You are welcome, you are welcome, you are welcome.
Bẹ̀rì súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ mi là á mọ̀ ṣe ẹni. Ṣẹpẹtẹrì súnmọ́ mi níbí. Welcome on board, guys. Ṣẹpẹtẹrì òbòsùlẹ́lẹ́, awọkáwọ, ìpápá tí ó bò, òbòsùlẹ́lẹ́. Ṣe rí ẹ̀yin kan nínú yín, awáyé má ṣe rere, àsìníwáyé ni yín. Mention her name, mention her name, she has mentioned your name. Ṣé wọ́n forúkọ lórí burúkú ẹ̀ gbowó ní báǹkì ni? Ọmọ onílẹ̀ lèmi, èmi lẹ fẹ́ máa fi kóòtù dẹ́rùbà. Mention her name, mention her name. Ṣé ẹ mọye ìgbà tí mò ń dé kóòtù lójoojúmọ́? Ṣé ẹ mọye ìgbà tí mo lè ka ìgbà tí mo ti lọ kóòtù? Àlásìní wáyé, orí ẹlòmíì nínú yín, orí yín ti dàrú. Èèyàn wáyé má ṣe rere. Ṣẹpẹtẹrì, ìpápá tí ó gùn.
Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi, mi rò pé ó tí gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa o. Mi rò pé ó tí gbọ́ dáadáa. Òun mo kọ́kọ́ fẹ́ address kó tó di pé mo máa.
Ṣẹpẹtẹrì bóde o, ṣẹpẹtẹrì bóde, àgbésùnsùn lẹ́lẹ́, òbó jimi bóde.
Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́ bóde o. Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́. Eruku Oṣòdì. Toothbrush.
Ẹ̀yà lọ wọn kẹ́ra clip aṣọ aláràbarà tó fi dórí aṣọ òkè tọkùnrin tó bìnrin.
Wàhálà ìlú mi ṣú. Ṣẹpẹtẹ́rì bóde o. Ṣẹpẹtẹ́rì.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, share, share.
Bóde. Àgbésùnsùlẹ́lẹ́. Òbó jimi. Bóde. Bóde. Àgbésùnsùlẹ́lẹ́. Òbó jimi. Bóde. Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́ bóde o. Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́. Eruku Oṣòdì. Toothbrush.
Ẹ̀yà lọ wọn kẹ́ra clip aṣọ aláràbarà tó fi dórí aṣọ òkè.
Ṣẹpẹtẹ́rì, kí ni ìṣòro ilé ayé ẹ gangan? You are the main person I want to address on my live chat today. Kí gangan gangan ni colour problem ẹ? Nígbà tí tọrọ Mohbad, ó jáde, ó sọ oní kinní kan kinní kan kinní kan kinní kan, bákan ló ṣe kàn ẹ́. Nígbà tọrọ Fọlá, ó ní kì í ṣe torí Lizzy ló ṣe ń support Fọlá, ó ní personal reason ẹ tó ṣe ń support Fọlá, women supporting women. Jọ ń torí Ọlọ́run, ọ̀rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí nígboro, báwo ló ṣe kùn ẹ́ tí ìbá ń ṣe pé ó lọ́wọ́ sí i? Last week, tí gbogbo wa tí a bá ní gbàgbé, a máa rántí pé Alhaja Lizzy Anjorin kept hammering on the fact that iṣẹ́ táwọn ń ṣe, ọjà táwọn ń tà kò gbá wọn lọ sí ilé ẹjọ́, àwọn blackmailer àwọn ni wọ́n ń gbé àwọn lọ ilé ẹjọ́. Ọ̀nà tí wọ́n tún wá ṣe kí ni ọ̀nà tó tún wá gbà òun lọ́nà tẹ́lẹ̀ ṣe mọ̀ pé wọ́n ti ṣoríṣiríṣi ìgbà tí wọ́n lé wọn títí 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 lórí ọ̀rọ̀ former shop wọn. She evacuated the former shop. She was home for a while till she finished building her own shopping complex and the business started again. So now business ilẹ̀ òun ni the next place tí wọ́n tún fẹ́ attack. But I just don't understand, especially for the people tí wọ́n wá ń ṣe referee, tí wọ́n ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀. I would ask you, nínú àwọn méjèèjì, who would you rather have your child, your sibling, or your word follow? Alhaja Lizzy have told us online times without number how she grew up. She told us the story of how she once slept in an uncompleted building with her mother. She made us realize her background, how she worked so hard to get to where she is. Believe you me, if she was doing the same business with the likes of Shepeteri, all her dossier will be out today now that they are libeling and maligning her. If she was doing hookup, if she was doing boboje, fobojeun, toboshe big girl, like they are doing today. You are welcome to my life chat, my auntie Ejoy Ejiofor. I love you with the love of Christ. If that was the sort of lifestyle she was living, believe you me, Gistlover will be posting it up and down. Odo ele, odo yẹn, odo yẹn, odo yẹn. This is somebody tó yẹ pé ọmọ tí ó máa wọra ẹ̀ tó máa ní pé ọmọ kò níran ni mí. Ọmọ tó máa wọra ẹ̀ tó máa ní pé ta ló bí mi. Ọmọ tó máa wọra ẹ̀ tó máa ní pé ọmọ àtàpàtà dìde ni mo jẹ́. Irú wọn máa wo ìgbésí ayé Alhaja Lizzy Anjorin, how she started and where she is today, and they will be inspired that their tomorrow can be good if they work hard. Not just pé their tomorrow can be good though, that their tomorrow can be good if they work hard. If this lady can be focused and be this industrious and be successful, then there is hope for me. But the likes of Shepeteri and co, with no tangible source of income, nothing they can really show to us, present to us that nǹkan ta ní rèé tá fi kọ́lé, tá fi gba ilé hire purchase, nǹkan ta ní rèé tá fi lọ gba tá fi lọ rent complex tá parọ́ pà wá la ní. Fake, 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 fake. People that will make you be living in delusion. People that will be making your daughters, your sisters, your words to believe that once they have something in between their, once they have a hole in between their legs, they don't need to walk? All they need to do is to plaster their face with makeup and go out there. Babalaye máa fún wọn lówó. So who would you rather have on social media to influence people? I tell people, ẹ máa wo lifestyle ìṣe ẹni tí ẹ̀ ń tẹ̀lé, kí ni ẹ̀ ń rí kọ́ ní ara wọn? Àwọn tí ẹ̀ ń tẹ̀lé, àwọn tí ọmọ yín ń tẹ̀lé, àwọn táàbúrò yín emulate tí wọ́n ń pè ní mentor. Kí ni àwòkọ́ṣe tí ṣé àwòkọ́ṣe rere ni wọ́n jẹ́ láwùjọ ni àbí àwòkọ́ṣe ibi ni wọ́n jẹ́? Because for all those people envious of Alhaja Lizzy Anjorin, because I'm not going to lie to you, I will categorically tell you that half of those ladies you see talking against her today, they are jealous of her success. And do you know why? Nǹkan tí wọ́n ṣe tì, òun l'Alhaja Lizzy ṣe, àwọn tí wọ́n tòbò jẹun, àwọn tó ń doríṣiríṣi senator, tó ń doríṣiríṣi ministers, tó ń doríṣiríṣi expatriates, tó yẹ pé wọ́n tún máa gbà kí pásítọ̀ kó dó àwọn àtọmọ wọn torí pé wọ́n fẹ́ gba owó. Nǹkan tí wọn ò lè dá ṣe ní ilé ayé wọn pẹ̀lú gbogbo tòbò jẹun tí wọ́n ṣe káàkiri títì. Òun ni lady yìí ń ṣe single handedly. So how do you expect those sort of people to be happy with her? Àbí àwọn tó yẹ pa sí ni wáyé ni wọ́n látìgbà tí wọ́n ti wà nílé ayé, wọ́n bá wọn forí tì ní. Wọn ò rí nǹkan gidi kọ̀ọ̀kan fi lé ayé wọn ṣe, wọn ò rí nǹkan gidi kọ̀ọ̀kan gbé lé ayé ṣe. Títí tọ́jọ́ fi lọ tán mọ́ wọn lára, sister tí wọ́n wà already. Kò sí kankan mọ́ tó fẹ́ ṣẹlẹ̀ mọ́ nínú life wọn, kò sí kankan mọ́ tó ń dùn mọ́ nínú life wọn tó fẹ́ work fún wọn mọ́. How do you expect people like her to see Alhaja Lizzy Anjorin and be happy about it? They can never be. They can't. Because she is living the life they wish they are living. The fake life that one live, Alhaja Lizzy Anjorin is actually living the reality. And to crown it up, she's married. To crown it up, she's married. Dildo ló ń dún àwọn ọmọlé. Tó bá máa jàjà rí bàbá jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ bendy rollers kan tó bá máa tẹ̀lé káàkiri, tó yẹ pé bóyá gbogbo ìgbà tó bá súnmọ́ wọn láàrin ọdún kan bí ẹ̀ẹ̀mẹ́ta péré ni. Wọ́n á máa plaster, wọ́n á máa fi hàn gbogbo ayé. Ẹ̀ dúró náà, Ṣẹpẹtẹrì, mo tẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ tó ti wọ́n mind mi láti béèrè láti jọjọ́ ẹ̀. Ó ní pé torí pé wọ́n gbọ́kọ̀ Fọlá, ó fẹ́ jà fún Fọlá jọ nítorí Ọlọ́run. Bàbá jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ bendy rollers tó ń fẹ́, ṣé ìwọ ni ìyàwó àkọ́fẹ́? Ṣó bímọ fún? Ṣó fẹ́ ẹ sílé? Ṣó ṣèyàwó pẹ̀lú ẹ̀? Ṣé kò lẹ́ni tó bímọ fún? Ṣé kò lẹ́ni tó fẹ́? Ṣé kò lẹ́ni tó jẹ́ ìyàwó ẹ̀ ní ọjọ́ tòní? Who is asking for justice for that woman in your own hand? Who is asking for justice for that woman in your own hand? Ta ló ń béèrè justice lọ́wọ́ títí ẹ concerning that woman? Máa wo olókìlì náà tí wàá tiẹ̀ tẹjọ́ ń pawọ́pọ̀, tẹjọ́ ń ṣorí burúkú káàkiri. Ìwòye ọdún tó kọjá ní boyfriend ẹ̀ ló lé ìyàwó ẹ̀ síta pẹ̀lú ọmọ mẹ́ta. Ṣẹpẹtẹrì, voice for the voiceless, kí ló dé tó tí wàá pariwo fún ìyàwó Jòbótúlà? Kò ní pé wá fight fún ìyàwó Jòbótúlà, kò ní pé o fẹ́ empower ìyàwó Jòbótúlà. O ò gbọ́ pé ìyàwó Jòbótúlà ní pé tóun bá rí 700,000, gbogbo nǹkan tóun wá nílé ayé ti tán. O ò rírọ àwọn yẹn lọ fight fún àwọn tẹjọ wà ní the same boat nìyẹn o. Ẹ dé, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad. Gbogbo ẹ̀yin justice for Mohbad, ẹ̀yin bloggers tí ẹ̀ ń bú Alhaja Lizzy lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tí yí kan ẹ̀yin náà. Gbogbo yín lẹ wá ọ̀, he should have spoken up. Yes, he was talking, we did not hear him. Ah, fọkàn sí. Social media should learn to hear people's voices. Social media to learn to listen to people. Social media should stop shutting people up when they are crying for help. Alhaja Lizzy resumed as Alhaja Lizzy has started crying for help since last year. What have you done in your own quarter to render your voice to her? Alhaja Lizzy officially welcomed herself when she couldn't take it anymore after there are several petitions against her, malicious petitions written against her. After several invitations to the police, because a lady that claims She's a wife to the husband who does not have a wedding certificate, either by traditional wedding or by court wedding, came out to call the man out to say that they snatched her husband. If the man had married her, either traditionally or by the law, she would have been the third wife. The first wife did not come out to shout. The second wife did not come out to shout. It is a baby mama, somebody that gave birth, somebody whose child's paternity is in question, even before, has been in question, even before the marriage to Alhaja Lizzy Anjorin came up. You carry that one on your back. You said wọ́n fọwọ́ ọlá gbá lójú, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, wọ́n mà dáwó fọ́mọ yìí several times. Ìwọ gan gbowó fún lórí platform ẹ̀. Ìwọ gan gbowó fún lórí platform ẹ̀. But today, all of you bloggers are coming to drag Alhaja Lizzy Anjorin. Seeing what they've made her go through for 3 years. We were all here when she shared the story of how she paid 25 million naira ransom to Esabod on the day she put to bed of her child, Florida Obashikoma. Ẹ má bínú, mi ò mọ the full word of that, the full pronunciation of that Yoruba name. We have seen bloggers come to say, ṣebí 150 ló fún mi, ṣebí kinní kan ló fún mi. Why was Alhaja Lizzy Anjorin sharing all this money? She wanted her own peace. She wanted to be left alone. She did not want to be dragged. She did not want drama. She did not want social media brouhaha. But at the end of the day, did they stop? She sought an injunction against Dorcas Adeyinka and Soji Olowo Gbogboro when they started blackmailing and defaming her. The case was thrown out in UK because she doesn't live in UK. And it was, I guess it wasn't that, and she wasn't present or something. I don't know, one thing led to the other, which meant it wasn't appropriate to take that case at that place. Since Fola, who gave them the power of attorney, was residing in Nigeria with Alhaja Lizzy Anjorin, the case couldn't hold in UK. And after that case was struck out, Dorcas Adeyinka has done several shows to bully Alhaja Lizzy Anjorin, who stopped her, who cautioned her. They made several malicious petitions against her. They had kí ni wọ́n pè, conference in Abuja against her, blotting out nothing, nothing but blatant lies. I did not see any of you come out to condemn that act. When they went to seek, when the secret of them seeking a death certificate in the name of Alhaji Abdulateef Lawal, when it came to limelight, I did not see any of you speakers today trying to silence Alhaja Lizzy Anjorin. I did not see any of you come out to condemn that act. Ipe ọ̀rọ̀ burúkú ni, báwo lẹ ṣe máa sọ pé ẹni tó wà láyé, báwo lẹ ṣe máa lọ pè ní òkú nítorí pé ẹ fẹ́ gbé Fọlá àti àwọn ọmọ tí ò bí fún Alhaja Abdulateef Lawal, ẹ fẹ́ gbé wọn bọ́ta kúrò ní Nàìjíríà, ẹ wá torí tìyẹn, ẹ parọ́ ikú mọ́ ẹni ẹlẹ́ni. When they were circulating the viral news, both on TikTok, on Facebook, on Instagram, claiming that a background noise that came up when Alhaja Lizzy Anjorin was having a live chat was a gunshot, that she kidnapped somebody in her apartment and she killed somebody in her apartment. That was part of that story. This story I just gave to you now is part of the things they went to discuss at the Abuja conference they had. I did not see any blogger. I did not see any speaker, both from the Hausa fracas, both from the Edo fracas, both from the TikTok fracas or anywhere come to condemn that act, that this is a step taken too far. How would you allege that she killed somebody during a live chat? Okay, she wants to kill somebody now. She waits for herself to on a live chat button before she tell them to pull the trigger, because she wants to do what? She wants to tell the whole world that she is a proud kidnapper and she can kill anybody in her house at any time and nothing is going to happen. Who among you all came out to condemn this act? They did all of this single-handedly and nobody said anything. The latest one that happened at Idumota, at Tom Jones, that they lied That they lied against her, that she stole gold. After they had arranged people to disgrace her the next time she goes to where she usually purchases her tailoring materials. They made videos of her. They circulated it. They gave to big bloggers with big platforms because they want to defame and malign her, because they want to destroy her, because they want to make her, they want to hurt her, because they want to stand on top. They are the blackmailers, and they insist on standing on top. They insist on standing on her throat. They insist on silencing her. How many of you people came out to render your voices to this woman? Since she has been keeping quiet, not saying anything, ignoring them, only coming to catch cruise every time they malign her, only coming to catch cruise anytime they do anything, only coming to sell her market and saying that she doesn't have any business with anybody. Only thing she's coming to do on social media is to sell her market. How many of you people came to tell those haters to stop what they are doing, that it is too much? Anything drag go down low, ẹ fi sílẹ̀. How many of you came out to say this? Then when she realized that even the law is not doing anything to help her in this particular issue, then she decided to help herself by speaking up. What do we do? We start telling her to keep quiet, to be silent. What else do you think these people can say? Because you say the more she's talking, the more they will be damaging her. Kí ni nǹkan tó tún worse ju gbogbo àwọn nǹkan tí mo ti kà lẹ̀ lọ pé wọ́n ti ṣe fún ọmọbìnrin yìí? Ṣó dìgbà tí wọ́n bá pa wọ́n? Ibi la wà nígbà tí wọ́n ké síta, tí wọ́n ké síta nígbà yẹn pé àwọn notice pé àwọn èèyàn wọ́n ń stalk àwọn, àwọn èèyàn rìn ní gbèrígbè ilé àwọn, àwọn èèyàn rìn ní gbèrígbè complex àwọn, àwọn ò mọ̀, àwọn èèyàn ń dúró ní méjì mẹ́ta mẹ́rin, wọ́n nawọ́ sí ilé àwọn ní alẹ́, àwọn rí àwọn èèyàn tí wọ́n rìn kọjá lọ ẹnu ọ̀nà ilé àwọn. Kò sí anybody tó lanu tó sọ anything until ìgbà tọ́rọ̀ Ìdúmọ̀tà yẹn tó ṣẹlẹ̀. That's to let you know that they have tried so many ways to embarrass this lady till that Idumota own presented itself. Nobody is saying anything. Yet we were all here to say that why did Mohbad not speak up? We were all here to say that why did Mohbad not speak up? For every time we hear somebody drink sniper, for every time we hear somebody commit suicide, you will all come to say, Ẹ sọ̀rọ̀ sókè at the face of depression, Ẹ sọ̀rọ̀ sókè at the face of blackmailing, Ẹ sọ̀rọ̀ sókè at the face of libel. Don't keep quiet. Don't let them bully you to silence. This is somebody not wanting to be bullied to silence today. What is the society doing about it? Good morning, my mommy. You are welcome to my live chat. I love you with the love of Christ. My mommy Adebukola Adenekan. What is the society doing about it today? These people have taken it a step further. When the news first broke out, he said they mentioned name of the some people. When I heard, I think I saw that news first on Friday or so. And then now they have decided to make a big deal out of it. And this is where I now call on, I respectfully call on the lady Faith Ojo, because I was once following her on Instagram before that particular profile was taken down. I would say that this present issue on ground, ma'am, with all respect, do not allow them drag you. They don't have money for lawsuits. They are not worth it. And they've taken this issue to the point that they can no longer ask for public donation, because we have made the public realize that for every of their action is for them to come and seek public donation. So now what they are waiting for is a news to break out that will have to do with somebody that is rich, somebody that can easily fund a lawsuit, and they will go and hide under that person's name, hide behind that person, be fronting for the person and saying that they are speaking for the person, while they are actually deliberately bringing problem home so that Alhaja Lizzy Anjorin is going to respond. Then you will now come up to say that you want to sue her. How would you feel if Alhaja Lizzy Anjorin was your younger sister and she's being dragged like this all over social media? Would you want to give? Because she has come out now to say that present the receipts, because you have come to mention Alhaji Abdulateef's name on social media. The receipts in which you used to make the payment, Does the receipt bear the name of Alhaji Abdulateef Lawal? That is one question I would like everybody to ask you respectfully, ma'am. Because you mentioned his name and others. But the particular receipt you use in purchasing that land, does it signify his name or the name of his business? You see how we fuel fracas at times unknowingly, and how we aid and abet blackmailers unknowingly. Fine, you want to say that the story is right, it's not malicious news, it's not this, it's not that. But you have mentioned somebody's name whose wife have come out to challenge you to present a receipt. To present a receipt to prove that he that you mentioned is the person you paid into the account. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ilẹ̀ ṣe máa ń lọ, ọ̀rọ̀ ilẹ̀ máa ń lọ fà. Family lè sọ fún àwọn èèyàn méjì pé àwọn fẹ́ talẹ̀. Kó sọ fún party tẹ́lẹ̀, kó sọ fún party tẹ́lẹ̀, ẹni tó bá kọ́kọ́ gbé buyer wá ni. And there are sometimes that family gets greedy. This one will bring money, that one will bring money. They will collect both money at the same time and sit down on top of it and say, come on, bára wọn jà. Let the last man standing win. Ẹ̀yin kan náà tẹ padà wá sọ fún wa pé Alhaja Lizzy Anjorin pé wọ́n ní ilẹ̀ kankan tí wọ́n ń tà ní Èkó, pé wọ́n gbogbo yẹn pé wọ́n kàn fi ń parọ́ ni. Ẹ̀yin kan náà lẹ wá tún wá padà wá sọ báyìí sí pé ọkọ wọn talẹ̀. Èwo gangan la wá fẹ́ wá dìmú nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èwo gangan gangan la wá fẹ́ dìmú nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Èwo gangan la fẹ́ dìmú nínú gbogbo nǹkan tẹ́ ti sọ sílẹ̀, gbogbo nǹkan tẹ́ ń ṣe lójoojúmọ́ lórí social media? All because of what? All to what end? All to what end? Ẹ jẹ́ yẹ kí sáré attend sí kan.
Mo róhun tó dùn tó tún gbà yìí. Yemtex, Yemtex, exclusive international fashion and beauty products tó ń bẹ ní USA is the best for exclusive fashion, exclusive jewelry, exclusive accessories and skincare. Queen Oyeyemi Taiwo ọkọ̀rẹ́dẹ́ fún wa.
For exclusive fashion and beauty products.
Yemtex.
Oh. Yemtex,
Yemtex,
Yemtex láfihàn luxury wears, unique fabrics.
Yemtex.
Hey, beautiful. I hear you say you don't know where to get quality fashion and beauty products in United States. Come off it. Yemtex is your best plug for everything that has to do with fashion and beauty in the United States. We have quality products, quality fashion wears, premium jewelry, affordable accessories, whatever you need in fashion and beauty. Everything is available at yemtexexclusives.com. Wigs, jewelry, dresses, clothing, whatever you need, fabrics, all forms of ready-to-wear is there at Yemtex Exclusive.
Ẹ̀fọ́nà lóríṣiríṣi.
Shoes, bags.
Yes, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì náà, ẹ̀yin tèmi. Ẹ má bínú, mo ní kí sáré lọ attend sí nǹkan ní kí tó padà wá. So òun ló máa ń jẹ́ kó yà mí lẹ́nu ní gbogbo ìgbà nígbà tí àwọn èèyàn bá wá ń sọ̀rọ̀, tó bá ní ẹ kó dákẹ́, kó dákẹ́, kó dákẹ́. Ẹ jọ, àtijọ́ tí wọ́n ti ń fà á, ṣé ẹ ti lọ bá wọn rí pé ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́? Even ewúrẹ́ gan, ewúrẹ́ gan tí gbogbo wa tá a mọ̀ sí animal, tí ẹ bá sun ewúrẹ́, ó ní bẹ́ẹ̀ ṣe máa sun ewúrẹ́, sun ewúrẹ́, sun ewúrẹ́, sun ewúrẹ́. The moment tí ẹ̀yìn ẹ̀ bá ti kan, tí ẹ̀yìn ewúrẹ́ tó bá ti kan ògiri báyìí, ó tán nìyẹn, ó máa yíjú padà sí yín ni. Bọ̀sibọ́sí èèyàn ẹlẹ́ran ara tó yẹ pé ẹ̀jẹ̀ tó ń ṣàn lára tiyín, òun náà ló ń ṣàn lára títí ẹ̀. Ẹ̀ drag ẹ̀ láàárọ̀, ẹ̀ drag ẹ̀ lọ́sàn, ẹ̀ drag ẹ̀ lálẹ́. Kò sígbà kankan tẹ́ fi jẹ́ kẹ́ni yìí kó ní fọkànbalẹ̀ rí. And at the end of the day, when she come out to come and respond to you people, when you call out, you invite her to come, and when she comes out in her own way, like I usually tell people, you don't come for me and then you try to measure how I respond. No, that is not up to you. Bó ṣe wùn ẹ́ ló ṣe serve me. Ó ti yé ẹ. Bó ṣe wùn ẹ́ ló ṣe serve me. Tó bá dẹ̀ ṣe wùn mí ni mo ṣe máa decide pé kò collect.
Ó lè ju òkò sí mi kí n decide pé bomb ni mo fẹ́ jù sí ẹ. But the fact remains that it is a response and not an attack. You launch the attack. I decide how I want to counter-attack you. So instead of you people always coming to say that keep quiet, keep quiet, keep quiet, I think it's high time we start saying leave her alone, leave her alone, leave her alone. Tí ariwo leave her alone tó bá ju ariwo keep quiet, do you think these blackmailers too don't have sense? They will keep quiet. Tí ariwo leave her alone tó bá ju ariwo keep quiet, àwọn tí wọ́n ń drag woman yìí, wọ́n máa fi woman yìí sílẹ̀. Or do you think anybody is just comfortable coming out every day to come and ṣàlàyé? She have to ṣàlàyé because as they are doing it, they are putting it on websites. These are things people are going to see when they type her name on the internet. So as they are seeing the malicious reports, her own explanation with evidence to prove that they are nothing but lies too should be out there. So that tí irọ́ wọn tó bá ṣe ń lọ báyìí, ó tó Alhaja Lizzy Anjorin á máa lè bá. So that tó tọ́ Alhaja Lizzy Anjorin á máa lè bá. We are all concerned about telling her to keep quiet, but we are not concerned about what they are doing to this woman. There is a particular lady, Shepeteri, that has been after this woman for a very long time now. Last week, Alhaja Lizzy Anjorin still had a chat to apologize for her outburst. Then when she came out for Toyin Abraham. But if we look at the events of things today, are we not now sure that it has been Shepeteri that has been attacking her all along? The Saudi issue that happened, that Alhaja Lizzy mistakenly tagged Toyin Abraham to it. Who is behind it now from the recent happenings? Let's not forget that this is how Shepeteri too jumped on one makeup artist that Alhaja Lizzy had issues with at her very last production, movie production. This is the same way Shepeteri picked up that makeup artist, supported her, started having chats against Alhaja Lizzy Anjorin, started throwing shades against Alhaja Lizzy Anjorin while claiming to be taking sides with that makeup artist. Okay, that girl now, she has succeeded in destroying her relationship with her baby dad. The girl is wherever she is now today, probably regretting her actions, regretting what she allowed them to use her for. Then the next person now is Fola. The next person to use against her now is Fola. The same you that came out to say that you are not supporting Fola because you have an issue with Alhaja Lizzy Anjorin. You have jumped on that very post that came out today. You have decided to be an idiot over it. You've been flying over social media over it. Please, what explanation do you have for jumping on this particular trend, Shepeteri? Obosulele, Àwọ̀káwọ̀. Ṣé èèyàn ló ní pé nígbà tí àwọn ẹgbẹ́ ẹ tí wọ́n ń gbélé ayé ṣe rere, tí wọ́n invest sínú future wọn, èèyàn ló ní pé kó jẹ́ pé òbò ni wọ́n ń tà kiri títì? Torí mo sure pé ká ní pé Alhaja Lizzy Anjorin náà rin irú ìrìn ìdẹ̀tí tó rìn nílé ayé ẹ̀, by today ẹ ti máa lọ gbé gbogbo ìrìn àjò yẹn sórí Gistlover, gbogbo ayé lẹ ti máa jẹ́ kó mọ̀ pé okay o, this is how she got her house. This is the person that gave her the money for the house. This is how she got this. This is how she got that. This is how she got that, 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 this, that, that, that. But it's apparent you have been dragging her. You've been doing a whole lot of things against her. If that lady had such a dirty story, you would have come forth with it. If she had such a dirty story, you would have come forth with it long before now. It is to show that she is a hard-working ah sọ pé bí Alhaja Lizzy o, obìnrin ni wọ́n nà ìgbà tí wọ́n dẹ̀ wà ní sisi, wọ́n ṣe sisi, àmọ́ wọn ò fira wọn ṣe commercial bíi titi yín. Wọn ò fi tira wọn ṣe commercial use bíi titi yín. Kò sẹ́ni tí ò ṣe sisi rí, kò dẹ̀ sẹ́ni tí ò ṣèwé rí. So if your past is coming back to haunt you, if after all the donation tẹ́tí fòbò ṣe globally, Ẹ wá rí nǹkan kan tẹ́ lè fọwọ́ mú dání báyìí pé yes, this is the right course my life is taking. Then you shouldn't envy somebody that has been busy using her brain. Ipe okay, tí mo bá lọ bá family báyìí tí wọ́n ní 20 acres of land, tí mo bá bá wọn talẹ̀, okay, 10% profit lórí ilẹ̀ kọ̀ọ̀kan, ó mà lóye tó máa dà. Tí mo bá tún kó, tí mo tún lọ dà sí business yìí, ó mà tún lóye tó máa dà. Màá kọ̀ tún wá padà wá kó ni, màá kọ̀ tún wá end up sí fashion business mi. That is the way that lady has been working. Gbogbo àwọn tí wọ́n bá ń bá àwọn ọmọ onílẹ̀rìn tó máa ń ṣe ẹ ò agent fún ẹni tó ń talẹ̀ or whatever, gbogbo wa la mọ̀ nǹkan tí 10% jẹ́. Tẹ́ bá ta 1 acre of land, àbí kẹ̀tẹ́kọ̀ tí ẹ ta ordinary one plot of land tó worth 200 million, tó worth 150 million, you know the 10% of 200 million, you know the 10% of 150 million. Ẹ jọ̀ọ́, kíyàn ta irú yẹn bíi mẹ́ta láàrin oṣù kan, kíyàn ta irú yẹn bíi 20 láàrin ọdún kan. You know what it is. You know what it means. This is what this lady has been dedicating her life doing. Building herself. Building her life. While she had been underground doing that, the only thing we hear about you is bí kí ẹni tí man friend tó gbé wá dómọ́ ilé ibi tó wà níbi tí ìyá ẹ wà kó wá sórí social media wá sọ fún wa pé ìgbà tí Sùlẹ́lẹ́ máa dóhun o, ọ̀dọ̀ ẹ ló ti dóhun. Bí ká máa gbóríṣiríṣi ọ̀rọ̀, bí kò máa sọ pé dàda odò ẹ̀rí, bí kò máa dirty things, bí ká máa gbọ́ ohùn ẹ tó ti ń pariwo Mílò, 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 Mílò. Ta ni ò rántí voice note yẹn? Ẹ jọ̀ọ́, ta ni kò rántí voice note yẹn? Ṣebí gbogbo ẹ̀sìn tó ń ṣe káàkiri nìyẹn. Tó bá ti wá tú díẹ̀ síta, wà lọ ya fídíò nínú flight pò ń gbé first class. Ìwọ tí ò ní àwòkọ́ṣe rere kan fún ọmọ kankan tó bá ń tẹ̀lé ẹ lórí social media. And ó dùn mí because we have been saying this thing. Anybody tó bá ń tẹ̀lé live chat mi, ẹ máa mọ̀ pé mo ti sọ kíní láti last year pé the rate at which influencers are going about it on social media, wọ́n ń ṣì àwọn youth wa lọ́nà. But ó dàbí ìsọkúsọ nígbà tá à ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Look at it today. An average Nigerian youth does not know the difference between bullying and blogging. They believe what they see these people tí wọ́n ń pè ní mentor, these people tí wọ́n ń follow every day, these people tí wọ́n listen to every day. Wọ́n believe pé kọ́ táwọn people yìí ń ṣe òun ni the right thing láti ṣe. Wọ́n believe pé òun ni the right way of life, right way to live life. When you come to tell them that this thing you are doing is wrong, you can get arrested for it, wọ́n máa fi yín ṣe yẹ̀yẹ́. They are being nonchalant about it. There is no empathy anymore on social media because of all of these monsters tí wọ́n pera wọn ní speakers on Facebook. Because of all of these monsters tí wọ́n pera wọn ní speakers on Instagram and on TikTok. Àwọn ọmọ tí ìyá ti bí tó ti tọ́ láti ilé, ẹ̀ wá ń tú wọn dá. Ẹ̀ ń tú wọn tọ́. Gbogbo moral values tí wọ́n ti fi sí wọn lára wá láti ilé, ẹ̀ ń gbà lọ́wọ́ wọn. You are telling them it is okay kí wọ́n wọ ẹgbẹ́ ìyá wọn, kí wọ́n tọwọ́ bọ̀ lójú, kí wọ́n bu. You are telling them that it is okay kọ́kọ́ lọ sórí social media platform anybody kọ́ dẹ̀ ti torí pé torí nǹkan tẹ́ni yẹn ń sọ ò bá wọn lára mu, kọ́ lọ gbé ṣépè. You made them believe that it is okay pé kọ́ decide pé torí pé ẹni yìí ò ń speak against mentor àwọn, àwọn lè rárá bú fún, àwọn lè parọ́ fún, àwọn lè parọ́ mọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Look at it today, our government is talking about social media regulation. Why tí wọ́n ṣe sọ̀rọ̀ nípa social media regulation? Nítorí madness tí ẹ̀yin olórí burúkú speakers yìí tẹ̀ ń spread across all over social media. Òun everybody ṣe ń pariwo social media regulation, social media regulation, social media regulation. Social media is a very good platform for everybody that knows how to use it positively. You can sell on social media. You can do all sorts of social media. You can be easily seen on social media. Mark Zuckerberg that created social media, he created it for positivity. He created it so that people can have something meaningful to do with their lives. He created it so that people can have fun. But what are we doing with it today? Because of monetization. Ẹ máa gbọ́ fake news. You know that this news has no credibility. You will put it out. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́yìn fúnra yín tó yẹ pé first ó yẹ kẹ́ apply intelligence titi yín.
Ipe kìíní ṣó possible kó ṣẹlẹ̀ kí ẹni tó ní odidi shopping complex láì ṣe ẹni tí kleptomaniac ń bá jà, ẹni tó ní shopping complex tó yẹ pé tẹ bá máa value ẹ̀ lẹ́nìí is over ₦100 million, àwa bọ́ta, àwa lọ sínú Ìdúmọ̀tà tí wọ́n dáná sun èèyàn nítorí ₦50, àwa lọ jí 91,000. Ṣé ó possible? Ìkọ́ tó yẹ kí gbogbo wa ká kọ́kọ́ rò nìyẹn kó tó di pé a bẹ̀rẹ̀ sí ń bá wọn gbé news orí burúkú yẹn. Okay, she have come out, she has busted you guys, she has made arrests. Mo sì gbọ́ lẹ́ni báyìí nísìnyí pé Kàfáyà kan àti woman tí wọ́n gbé picture ẹ̀ síta yẹn ni wọ́n jọ ṣí hijab lórí Alhaja Lizzy Anjorin. This piece of information I just put out now is not a lie. So Kàfáyà tó wá jẹ́ ní Tom Jones tó ní line yẹn, mi ò mọ̀, bọ̀ mo gbọ́ ní èní bí mo ṣe gbọ́, mi ò lè ṣàlàyé fún yín wípé kì í ṣe woman tí wọ́n gbójú ẹ̀ síta tó lo ìjáàbí ẹnìkan ló ṣí ìjáàbù wọn, that there is a Kafaya girl too, and it seems that Kafaya girl is still going to the market bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. I don't understand what social media is fast turning into. Kò fẹ́ yé mi mọ́. You will say, because you are chasing clout, because of monetization. Wọ́n máa sọ̀rọ̀ tí ò true. Ẹ wá gbé. So simply because you don't want to be sued, because you don't want anybody to come with a lawsuit to you at any time. Ẹ wá dé, ẹ wá ní ẹ, according to Lágbájá. You know that what that Lagbaja have said is not true. You know what that Lagbaja has done is not right. But you will say, according to what Lagbaja said, and you are busy spreading that fake news at the same time. You are busy spreading that fake news at the same time, using it to make money, using it for monetization. When are we going to have sanity on social media? Ìgbà wo gangan ni sanity fẹ́ wá sórí social media? I was heartbroken when I saw the post of that Madam Faith Ojo. And it is actually very wrong. Ma'am, it is actually very wrong for you to put out Alhaji Abdulatif's name if his name is not on the receipt of payment that you have, that you took to the court. In pé okay o, I paid for a land. Oye owó tí mo san lélẹ̀. If that name you brought to social media this Monday morning is not the name on the receipt of payment, then it is actually very wrong of you. You could have just come out to say that this is my receipt of payment oh, it is true. Let the whole world see the person that took money from you. Because a lot of malicious bloggers have picked your posts. They have referenced you. They have used it as a point of reference. They have gone on TikTok, gone on everywhere to create content, malicious content, with the intention of damaging the person of Alhaja Lizzy Anjorin, who was not even mentioned in your own post though. It was Alhaji Abdulateef you mentioned. But go and see everywhere on social media right now. Alhaja Lizzy Anjorin's picture is what is being put on that post you made. You know the matter is already in court. You can mention somebody's name and come back to say that because of the matter is in court, you don't want to say much. Then why say anything at all? If not that you are supporting, if not that you are supporting the people blackmailing Alhaja Lizzy Anjorin, why would you come out with half updates and say because the matter is in court? Since you know the issue is in court, why didn't you just leave it at that? Or better still, buttress your post with credible evidence stating that the person you mentioned his name on your updates is the person you paid to. I was even following the woman at some time. I saw the post on, I'm also now, but mo bẹ̀rẹ̀ chat, mo rí post yẹn ní either Thursday or Friday ni mo rí post yẹn. But tó pé kò viral, I just ignored it. Mo rò pé kan nínú àwọn nonchalant, àwọn olórí burúkú bloggers yẹn ni wọ́n kàn wá content.
Òun lèmi kàn ṣe fi bombastic side eye tí mo kàn fi wò tí mo gbójú sàn. I never knew it was going to turn out to be something tó máa wá padà wá di content everybody máa gbé sórí bí breaking news, tó máa gbé sórí bí igbá gala, which is actually very, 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 very wrong. What do you want from this woman? Ẹ̀yin lẹ máa rí àwọn tí wọ́n bá ń ta òbò jẹun tẹ máa ní go and look for work. Now you are seeing somebody that is working legit, somebody that is hustling legit, and you are all fighting tooth and nail to bring her down. That will now bring me now to Mr. Victor King that came up with open letter. At any point when you were writing that letter, sir, ẹ má bínú, but at any point nígbà tẹ́ ń kọ lẹ́tà yẹn, ṣé conscience yín ò fìgbà kan rán yín létí pé ẹ pẹ̀lú àwọn bloggers tí wọ́n drag Alhaja Lizzy Anjorin ní ìgbà tí dragging yẹn bẹ̀rẹ̀ nígbà yẹn?
Enter to Bluetooth.
Ẹ gbàgbé pé ẹ wà láàárín àwọn bloggers tí wọ́n pawọ́ pọ̀. Ṣó o gbàgbé? Torí mo jù ẹ lọ lọ́jọ́ orí, má bínú pé mo lo ẹ fún ẹ. Ṣó o gbàgbé pé o wà lára àwọn bloggers tí wọ́n pawọ́ pọ̀ nígbà yẹn tí Dorcas Sọjí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já sí monetization? Ṣebí orúkọ Alhaja Lizzy Anjorin ní gbogbo yín lẹ fi gúnjú oge monetization? Ṣé borúkọ Alhaja Lizzy Anjorin ní gbogbo yín lẹ fi ṣoge monetization, lẹ fi kọ́kọ́ mọ̀ pé monetization wà lórí Facebook? Was she not the one you guys dragged to make your first set of money on social media? But you can be hypocritical with that your open letter. Did you write an open letter to yourself? Or have you written an open letter to apologize to her for defaming and libeling her? For defaming her pregnancy? Have you written an open letter to formally apologize to her? Or did you indicate in that your open letter that I am sorry oh, that I was one of the people that started this madness that is fast growing and not leaving social media? You did not say you were part of the people that started this thing. Because if you guys did not create it, the nuisances that are cashing on it today won't have anything to cash in on. Ṣebí foundation tẹ́lẹ̀ ni. As at that time that Dorcas was doing this rubbish, you were in a position to advise Dorcas ipe kó stop. Nígbà tí ò dẹ̀ wá stop, you were in the position to write an open letter so that the world will know that you are a good big brother to Dorcas. You did not do that. But what did you want to do? You look for a way that you want to trend. You want to trend inside this Lizzy Anjorin saga. Then you came up with an hypocritical open letter. When you are one of the people that started this madness we have been speaking against. You are part of the people that created it. You aided it. You supported it. You made money from it. And you dare come out to condemn the lady for coming out to talk. Yorùbá pẹ̀lú àbòsí. Yorùbá pẹ̀lú tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Nígbà tí mo bá kàn tiẹ̀ ti rí ẹ lénìí pẹ̀lú àwọn tí ṣe rántí ìgbà yẹn. Àwa náà a gbọ́ voice note yín náà gbà tẹ́ fi dàrú fúnra yín. Ṣe rántí intro tó fi gbé wọn légbà tó gbáriwo wọlé, ó ní pé ṣé wọ́n fẹ́ settle ìjà ni àbí wọ́n fẹ́ rojọ́ wẹ́wẹ́? Kó lè mọ̀ pé mo gbọ́. Kó lè mọ̀ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín gbà yẹn tá a gbọ́. Ṣebí ẹ̀yin yẹn náà lè ní lélẹ̀. Nígbà yẹn tá a sọ pé ẹ̀yin kan tẹ́ jẹ́ married woman pẹ́ lọ́ fòbò ṣe souvenir fún Victor ńgbà yẹn ní rárá. Ọ̀rọ̀ tú síta, ṣebí Victor òun ni gbogbo yín jọ ń bá ṣeré lénìí ìtẹ́jọ́ ń ṣe live chat. Gbogbo yín jọ ń jáde. Àbí? It's just to let you know how evil-minded people can be.
On social media. Ọ̀rọ̀ yìí àtìgbà tá ti ń pa irú ẹ̀. Fine, èmi yìí mo wà lára àwọn èèyàn tó condemn Alhaja Lizzy Anjorin when she came for Toyin Aimakhu. Because I knew that what she was saying that Toyin did, Toyin did not do it. But gbogbo wa la ti ń rí clearly báyìí ní sí pé Ṣẹpẹtẹrì ló sá sí abẹ́ orúkọ Tóyìn tó perpetrate gbogbo àwọn evil yìí nígbà yẹn. Anything at all, anybody, just come out to say that Lizzy Anjorin, I have fights with you. The first person you will see on that person's page is Ṣẹpẹtẹrì. Ẹ wo bó ṣe gbógun ti Alhaja Lizzy Anjorin lórí ọ̀rọ̀ owó Naira Bet movie tí wọ́n ṣe kẹ́lẹ́ mọ́ àtìgbà tí Ṣẹpẹtẹrì tó ti ń wá ọ̀nà tó fẹ́ fi pull lady yìí down. Mi wá mọ̀ ò bóyá kadẹ̀ padà béèrè lọ́wọ́ ẹ̀ ni òbí yóò padà rí áńgẹ́lì àyànmọ́ ẹ̀ ò tó wá padà sọ fún ẹ pé eléyìí tó yẹ kó fi ṣoríire nílé ayé o, Alhaja Lizzy Anjorin ni wọ́n gbà tó fi decide pé àfi kó parun lórí orúkọ yẹn, because tí wèrè bá dárúkọ wọn lénìí, wàá lọ tò tí wọ́n. Tí asínrín bá sọ̀rọ̀ against Alhaja Lizzy Anjorin lénìí, ìwọ ló máa kọ́kọ́ bá ń bẹ̀. Why? What? Kí ni nǹkan tẹ́ gbà lọ́wọ́ ara yín? Kí ni nǹkan tọmọbìnrin yìí ṣe fún ẹ that you cannot let go? Kí ni nǹkan tọmọbìnrin yìí ṣe fún ẹ that you cannot let go? And instead of people to put their voices together to speak against you guys, pé this is getting way overboard. You ought to have just stopped this. Ó yẹ kẹ́ ti stop ẹ̀. Kò sẹ́ni tó jáde láti wá condemn yín. But you are telling the victim to keep quiet. You are telling the victim to keep quiet. When these people will not stop. Last week, wọ́n ọ̀rọ̀ wọ́n lọ jí owó ní ẹ parọ́ pé wọ́n jí 91,000 ní Ìdúmọ̀tà. This week ọmọ nílẹ̀. Next week kí la mọ̀ tẹ́ tún fẹ́ gbé síta? Adẹ̀sí ń gbọ́ pé àwọn èèyàn sọ pé kó máa dákẹ́. Next week kí la mọ̀ tẹ́ fẹ́ gbé síta? Upper week kí la mọ̀ tẹ́ tún fẹ́ ṣe? And in all of this, this lady is still doing her business. So ẹ̀yin láyé yín bàjẹ́ o. In case tẹ́ bá mọ̀. Torí ó sì ń fọ̀rọ̀ ilé ayé yín tajà. People that love her, when they see that you drag her, they will still go and buy market from her to make her happy, to make her know that despite the dragging, her business is still on. But you people that are dragging her, kí lèrè yín? Ṣebí now wọ́n ti kick her out of kíní títí ẹ̀ lọ tó wá parọ́ pé ìwọ ló fẹ́ lọ. Wọ́n ti kick her out ní now. Wọ́n ti kick her out of it ní now. Because you have proved to the whole world that you are a bully. Nobody wants a bully on their platform. If it's a real platform, positive platform, ṣe rò pé it's all about Facebook ni. Nobody wants a bully around their brands. Look at the caliber of people tẹ́jọ́ wà ní ibẹ̀ yẹn. Ó di mélòó nínú wọn lẹ́rí tí wọ́n drag fún bully ní ìwọ yìí nìkan náà ni? Ìwọ náà nígbà tó dẹ̀ wà láàrin wọn náà, òun bully wọn náà ni níbẹ̀ gbà tó wà níbẹ̀. Kó tó di pé wọ́n lé ẹ dànù. Look at how you are, wo bó ṣe ń degenerate. Jọ má bínú, ṣé bó ṣe wà ní 2 years ago ló wà ní last year? Ṣé bó ṣe wá wà ní last year ló wá wà ní this year? Ìgbà tó o bá lọ party, Ṣẹpẹtẹrì, jákèjá kó yí ẹ sórí ìgbà tó o bá lọ party, well quality people, mi ò mean àwọn ọmọ aṣábí títí tí ẹ tẹjọ́ ń ṣí pátálẹ̀ fáwọn babaláyé kọ́ dóyin kọ́ fún yín lówó. The real women tí wọ́n really build ara wọn, tí wọ́n ṣe legit business, when you go to parties and they see you, they take their face off. Àwọn tó yẹ pé tó bá kí ẹ tẹ́lẹ̀, wọ́n máa exchange pleasantries pẹ̀lú ẹ, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ for like 5, 6, 7 minutes. By the time they start seeing you and avoiding you, tó bá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé èèyàn wà lórí seat tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tó sọ fún ẹ pé èèyàn wà ń bẹ̀, tó dẹ̀ padà realize pé kò sí anybody, ìgbà yẹn ló máa tó realize nǹkan tó ń ṣe fúnra ẹ. Pẹ̀lú this open enmity that you are doing with Alhaja Lizzy Anjorin, kí ló dé, for crying out loud? What is it? What do you want? This is not even an issue of this is not agitation anymore. You are fixated on this lady.
Anything against her name, you will be the first person they will see there. Kí ló gbà lọ́wọ́ ẹ̀? Má dé gbàgbé pé ìwọ ló máa ń kọ́kọ́ lọ pè sọ́dọ̀ Esabod nígbà yẹn tó máa lọ fi ń ṣe yẹ̀yẹ́. Kí ni Esabod àti Alhaja Lizzy jà fún? Ìwọ ló máa lọ pè while Esabod is cursing Alhaja Lizzy Anjorin, her husband and her children. You will call into the show, wàá máa ṣe yẹ̀yẹ́, wàá máa dẹ́fẹ̀, wàá máa dápara. Kò ṣe èyí ló ti ń ṣe. Ó kàn ṣẹ̀ṣẹ̀ wà obvious fún àwọn èèyàn nísìnyí, but àwa kan ti rí movie tipẹ́tipẹ́. Àwa kan ti rí handwriting yìí tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. What do you want? Ṣé Alhaja Lizzy ni wọ́n kó bá ẹ ni? Àwọn kan ló kó bá ẹ now. The same thing you are dragging this lady for tó sọ pé òun torí ẹ̀ support Fọlá, ṣé kò ṣe the same thing ló ń ṣe ni? Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ bending rollers tó ń portray for everybody lẹ́ni tó ń pè ní boyfriend yẹ. Ṣé kò níyàwó? Kò láwọn ọmọ? Ṣé kò níyàwó? Kò láwọn ọmọ? Who is dragging you because of him? Ṣé kí bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn ọ̀rẹ́, àwọn tó fi ṣọ̀rẹ́ tó ń gbé kiri tó yẹ pé gbogbo wọn lẹ́yìn ọkọ lọ́kọ ni wọ́n ń ṣèyàwó nílé wọn? Tó dẹ̀ yẹ pé àwọn ìyàwó táwọn ọkùnrin kọ́kọ́ fẹ́, wọ́n sì wà láyé, wọ́n sì wà láàyè, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Ṣé ká bẹ̀rẹ̀ sí ń dárúkọ wọn fún ẹ? O ò ṣe justice for any of those women. O ò ṣe justice for any of those women because you have a personal vendetta against Alhaja Lizzy Anjorin. Ẹ wá bẹ̀rẹ̀ sí manufacture oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí create oríṣiríṣi, ẹ manufacture oríṣiríṣi because of what? Because of what? Ṣọ́pa ẹ lọ́mọ jẹ ni? Ṣọ́pa ẹ lọ́mọ jẹ ni àbí man friend ló gbà lọ́wọ́ ẹ? Wọ́n ìtọ́ni fúnra ẹ ní fọkànbalẹ̀. Ìwọ rẹ̀ wọ́n lè sọ fún ẹ o nígbà tọ́dún yìí máa bẹ̀rẹ̀ pé ìjà ń bọ̀, pé kò sá. Just look at it now. I am so sure those ladies at that reality show ni wọ́n sọ fún producer that they don't want to see you on that show because of how you are degenerating every day. Look at how bó ṣe ń kàn, because mo kàn tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó máa ń pera ẹ ní big girl. The other time tó ní guts láti wá call out ìyálà ìyá ẹ, mo tútù sọ lẹ́lẹ́kejì tó wá tó ní guts láti wá call out ìyálà ìyá ẹ, ṣebí òun fọ́n bẹni tó posh, bẹni tó ní class. Then why is your actions not matching who you are trying to portray yourself to be? Because gbogbo nǹkan tó ń ṣe yìí, ó show pé you are classless. Àṣà lásánlásán ni ẹ́, ọmọ aṣa lásánlásán ni ẹ́. Ó yàtọ̀ sí ọmọ elépo, ó yàtọ̀ sí ọmọ ní pàrágà lẹ́gbẹ̀ẹ́ títì. Gbàgbé gbogbo pákéjì tó ń fúnra ẹ. Aṣa lásánlásán ni ẹ́, ó yàtọ̀ sí ọmọ elépo lẹ́gbẹ̀ẹ́ títì. Gbàgbé gbogbo pákéjì tó ń fúnra ẹ. Because if you had class, let me repeat that again. If you had any iota of class in you, you would never be found around drama. Tell me that person, that lady with a class in Nigeria, tẹ́ máa rí nínú drama. Tell me. Nínú àwọn tẹ́jọ jẹ́ set, tẹ́jọ jẹ́ actress. Show me that one person. Show me that one person. You are welcome to my live chat, Mami Ipadabodi Williams. Show me that one person nínú Yorùbá Nollywood tí òun bá rìn tó wà ní irú Mercy drama yẹn. Ìgbà tọrọ Mercy Aigbe náà, bó ṣe ṣe ṣekúṣẹyẹ náà nígbà yẹn ni ẹ ṣe bí ìwọ ló wà lẹ́gbẹ̀ẹ́ Lárìtì tó ń sọ fún Lárìtì pé kan tó ń sọ lélẹ̀ tí wọ́n fi jùgò níjọ́ yẹn. Ó ṣe jẹ́ pé ìwọ ni wọ́n máa ń bá ní ìdí problem tó bá sọ pé obìnrin kan tí ò kì í ṣe ìranù, tí ò kì í dógbẹ́ tóbo jẹun kiri, kò sóbìnrin tí ò kì í dóko, but tí ò kì í pín òbò ẹ̀ máa fi ṣe souvenir káàkiri, tó dẹ̀ wà successful, tó dẹ̀ wà happy, tó marry, ìwọ ló máa rí nídìí ẹ̀ tó ń drag ẹ̀.
Ó wà lẹ́yìn dragging Mercy Aigbe now, Shepeteri. You were there. You are among those people that are dragging her under G. Ó mọ̀ nípa ẹ̀. Ṣé èèyàn ló sọ pé kò fi ọkọ ṣe àlè? Àwọn tí wọ́n lè actually fẹ́ kó ṣe àdì, because kò sẹ́ni tó ní pé kò marry. Mercy Aigbe had been married once. She had a bad marriage. She left her marriage and she met a responsible man that married her. Tí kò ṣe pé ó fi ṣe àlè, tó fẹ́ sí ilé ni. Alájà Lizzy Anjorin, ṣebí wọ́n ti bímọ kan rí. Èèyàn kan náà ni wọ́n bímọ fún náà. Ó ṣàmà lọ́rọ̀ àjọsọ tó wà láàrin wọn kó tó di pé wọ́n bí ọmọ yẹn nígbà yẹn. Ókè àwọn àtẹnìyàn ò jọ sí mọ́, bọ̀ wọ́n tún padà pàdé Alhaji Abdulateef tó ṣe adé orí wọn ní èní. Ṣé ká wá sọ pé torí pé àgbésùn ni wọ́n fi ẹ́ ṣe káàkiri, òun ló ṣe decide pé àwọn tó fi òpẹjọ jẹ́ set tí wọ́n padà rí happiness, òun ló ṣe decide pé ó fẹ́ máa jẹ́ kí ìbànújẹ́ kó máa gorí ayọ̀ wọn ní gbogbo ìgbà? Because people are not actually paying attention to this trend. They are not paying attention to it at all. Yes. She's not happy at all at people's successes. She's not. She's a bitter soul. And she keeps revealing herself every day. Every day. Every day. Ṣẹpẹtẹrì, kí ni problem ẹ? Ó wá ṣe tán, wá sórí live chat tó ní pé o ní wèrè asínwín. Mi ò tẹ̀lé fi mo sì máa sọ̀rọ̀ nípa tìyẹn, but ó dẹ̀tí sí ẹni tí màá wá gbé orúkọ ẹ̀ sí ibi tí mo gbé orúkọ Madam Faith Ojo sí. Ó ti dẹ̀tí ju ẹni tí màá wá gbé orúkọ ẹ̀ síbẹ̀ pé you to come in here. Tí bá ti fún ní sọ̀bù ẹ̀, ó mọ sọ̀bù ẹ̀, ó dẹ̀ máa gbà, ó máa jẹ́ sí parí. Kí kò máa bọ́ta, kó máa sọ pé irú ọlọ́mọ plenty, ẹlẹ́nu fífẹ̀ bí òbò màálù, oníbàárà Facebook, ẹni tọ́mọ kú mọ́ lọ́wọ́ tí ò tó ọmọ ń sin, tó jẹ́ pé gbogbo ayé lọ́ba sí òkú ọmọ ẹ̀, tó jáde wá lẹ́ni tó wá péré ẹ̀ ní big girl, ẹni tó yẹ pàtìgbà tó ti wà ní United Kingdom, ìjọba ni wọ́n ń bọ, ṣóṣiṣẹ́ àtàrọ̀ dalẹ́ rí, ṣèbówó benefit ló fi ń live, ṣóṣiṣẹ́ àtàrọ̀ dalẹ́ rí, ẹni tó yẹ pé as at the age of 30, the age of 30, 32 àbí 34, ó ti ní ọmọ méje fún bàbá mẹ́fà, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Look at the likes of people you are moving with, you are mingling with, that you are mentioning their name on your live chat with pride. Àwọn non-entity fracas, àwọn nuisance fracas, àwọn atọrọjẹ fracas, àwọn tí gbogbo ayé ń dáwó fún kó tó lè gbé nǹkan rere ṣe nílé ayé wọn nínú fracas, àwọn tó jẹ́ pé orí olórí, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni wọ́n fi ń jẹ́ èèyàn nínú fracas. Àwọn yẹn ni wọ́n wá ń gbé. Àwa máa ṣọ́ ara ẹ pẹ̀lú wọn. Ẹ ó wà pẹ̀lú rat lady o, ìyá àbíkú o, òun yẹn ọ̀rẹ́ títí ẹ o. And you will come back tomorrow to come and say you have class. Wọ́n ní show me your friend and I will fucking tell you who you fucking are. Sorry for using the F word. Kí ló máa ń dance nínú brain ẹ tó bá ń try láti show poise jọ? Kí ló máa ń dance nínú brain ẹ? That one is even delusional. Orí ọmọ yẹn ò pé, àbí sírín yọ lẹ́nu. Èèyàn lè bímọ tó bẹ́ẹ̀ yẹn náà kó má máa ṣe gángangan náà. Tẹ bá wo age àwọn ọmọ yẹn, ṣáwọn ọmọ yẹn máa ń pé 2 years old kó tó di pé ó máa bímọ mí ni. You are welcome to my live chat, my beautiful aunty Abe Rufus. I love you with the love of Christ. Thanks for coming around, ma. Ẹ mami Ìpadàbọ̀dí Williams, ṣé ẹ rí pé ó dà ń pé space in which tọmọ yẹn tó fi rush àwọn ọmọ bí nígbà yẹn, iṣan òbò ẹ̀ ó lọ link mọ́ iṣan ọpọlọ ẹ̀, iṣan kan ti já nínú ọpọlọ ẹ̀ nígbà tó ń gbin nígbà yẹn. Iṣan kan ti já nínú ọpọlọ ẹ̀ nígbà tó ń gbin nígbà yẹn.
Òun ni ò ṣe gbádùn. Big girl tó ń tọrọ owó court case. Mi ò gbọ́rú ẹ̀ rí. Àbí bí kọ́ la wà, ṣé èmi kọ́ ni mo contact US brand kan tó lọ jí fọ́tò wọn nígbà yẹn, tó parọ́ pé òun lòun ta àwọn aṣọ yẹn? Kí tiẹ̀ tún lórúkọ brand yẹn again? Mo sì ní conversation èmi àti woman yẹn dọ́là. Tóbìnrin yẹn dissociate ara ẹ̀ from her. Tóbìnrin yẹn dissociate ara ẹ̀ from her. Ìwọ tó yẹ pé Google picture ló ti fi ń parọ́ láti jẹ́ ọjọ́ pé wọ́n ṣe business, wọ́n ṣe business, wọ́n ṣe business. Ìwọ tó yẹ pé atẹnujẹ bí atẹnubolẹ̀ jẹ́ bí ẹdìyẹ ní ẹ́. Ṣé o ti sanwó bẹ́rẹ̀ àbábẹ́ ẹ̀ tán? Gbèsè tó jẹ́, because gbogbo party tó ṣe, party yẹn worth ₦5 million now. Wọ́n dẹ̀ ti wọ́n drag ẹ̀ fún 2 million. Then exactly èlò gangan lówó ara ẹ̀ tó ná sí party náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, party 5 million tẹ̀ ti pọ̀ jù. Party yẹn worth 3 million. Wọ́n dẹ̀ ti drag ẹ̀ fún ₦2 million already. Mo wá wonder oye tó jẹ́ personal money ẹ̀ gangan gangan tó wà nínú party tó ṣe tó jẹ́ káyé mí. Irú àwọn tí Ṣẹpẹtẹrì tó ń tẹ̀lé nìyẹn, tó ń gbé sórí ẹni tó ń jó àtúlógún dance níjọ́ party, tó bọ́ bàtà lẹ̀ tó ń jó. Very classless thing. Ẹ àwọn tí wọ́n sì ń lẹ synthetic tó fi ń ṣe front house, àwọn tó sì ń wọ synthetic wig tó ń lẹ front house ẹ̀ bí àwọn ọmọ ní kókó rọ̀lẹ́ tó bá fẹ́ jáde iléyá. Always looking very tacky when you come out. Coming out to say that you were big girl. Coming out to say that you were big girl. Mo kàn máa wọ the likes of you all ni, because ìwọ yìí, ìwọ yìí, ìwọ wọnú ọlá, ìwọ wọnú ọlá yìí, ìwọ wọnú ọlá yìí. Ibi mà ní gbogbo wa wà ńgbà tó wá sunkún owó court case lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣé bó ní big girl ni ẹ́? Jọ̀ọ́ má bínú, business tèwo ló ṣe? Ṣáwọn Google photo yẹ òun lówó tó ń san lórí ẹ̀ ní? Ṣebí ọjà pre-order ló ń tà? Ṣebí tó bá gbowó lọ́wọ́ customer ló máa lọ ra ọjà, ló yẹ̀ṣẹ̀ máa fi ránṣẹ́ sí customer. Tábà sọ pé òkè òbí owó business ẹ̀ tán, òun ló ṣe ń ṣe ló ṣe ṣó tiẹ̀ ti dá nǹkan rere kan ṣe rí nílé ayé ẹ̀? Every year tó bá fẹ́ ṣe birthday ló máa ń bring up ọ̀rọ̀ story ọmọ ẹ̀ so that people can pity you on your birthday to give you money. Kó lè padà at the end of the day, kó gbá àwọn ọmọ ẹ jáde, kó gbé wọn lọ sí restaurant kẹ́ lọ jẹun, káwọn èèyàn lè sọ pé òkè olówó lọ́wọ́. Ṣebí every year ló ń fi story ọmọ yẹn ló fi máa ń draw sympathy anytime tó bá ti need donation. Ṣó lóye ọdún tó máa gbowó, tó máa forúkọ ọmọ yẹn máa gbowó? Ẹ gbogbo ìgbà yẹn, Ṣẹpẹtẹrì ò tí ì rìn súnmọ́ wọn. Gbogbo ìgbà yẹn, Ṣẹpẹtẹrì ò tí ì rìn súnmọ́ wọn rárá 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 rárá. Gbogbo ìgbà yẹn, òun ni ò ṣe lè lọ party yẹn. Á lọ ẹni tó lọ party Fọlá. Who is Fọlá? Ẹni tó lọ party Fọlá ni kò ní lọ sí party Wọnú Ọlá. Á lọ now. Because I don't understand this madness anymore on social media. We are fast losing our moral values. I keep saying it every day. Alhaja Lizzy is a fucking inspiration, tẹ́ bá mọ̀. There was a time that I was very low. Ara àwọn nǹkan tí mo rò nìyẹn now, but this woman with dedication and everything, kò mọyàn. No family to say, okay, recommend me to this, recommend me to that. And look at who she is today. And I know a lot of Nigerian youths will still look up to her and say that. Wá dẹ̀ torí ẹ̀ wá dìde, wá wá nǹkan gidi ṣe pẹ̀lú ra wọn. Wọn ò ní máa sọ pé wọ́n ń ṣe hook up káàkiri, because that is the only thing Shepeteri is teaching our youth today to do. So far as you have obo. Tó bá ti lọ bá fún ẹ̀pá ní kò gbóbù ẹ̀ wá. My boy, ọlọ́fẹ́ dá bàtà ó tọ́ dẹ̀ ni ó máa dá padà sí Amazon náà ló ṣe bọ́ lẹ́sẹ̀. Because you are not understanding all of you anymore on social media, eh? Wọ́n ní ọ̀rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ, ẹnu aṣièrè la ti ń gbọ́. These days, ọ̀rọ̀ tí aṣièrè bá sọ, ẹnu àwọn ọmọ aṣièrè la ti ń gbọ́ lọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ yìí báyìí sí torí Ọlọ́run. Torí this year náà báyìí sìn, Ẹ ti rí tí ìyẹn náà tẹ ẹlẹ́nu fífẹ̀ bí òbò màálù tó tútù bẹ̀rẹ̀ sí tó níbàárẹ̀ tí ń bó lè bọ̀ bó ṣe máa ń ṣe leléyìí o. Tó bá ti wá fún ní nọ́mbà, á ní wọ́n fọmọ bóun kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bá tún wá béèrè donation. Òun lẹ ṣe rí tó fi wà fixated lórí orúkọ Queen Abike Jagaban lẹ́nu. And then the mẹ́fà ti pé Ṣẹpẹtẹrì dárúkọ ẹ̀ ní last week pé ọ̀rẹ́ òun ni, so ń jà fọ́ọ̀rẹ́ lójú ààrẹ. Who are you? Who is Ṣẹpẹtẹrì? Without àwọn man friend tó ń fún Ṣẹpẹtẹrì lówó, ta ni Ṣẹpẹtẹrì máa jẹ́ lẹ́nìí ní láwùjọ? Iṣẹ́ wo ni Ṣẹpẹtẹrì ti sweat báyìí? Kí nìkan tó ti sweat báyìí tó ti kó jọ nígbà tí Ṣẹpẹtẹrì ṣì ń act movie? Ẹjọ́, ẹ má bínú, mo béèrè ni, ẹ má bínú. Nígbà tó ń act, kí gangan ló what? Kí gangan ni what ẹ̀ that you will now come and say that ẹni tí gbogbo ayé ń rí pé ó ń ṣiṣẹ́, ó hustle lójú méjèèjì, you say you want to kill her for people that will come and tell your daughters to leave school, for people who come and tell your daughters to drop out of school to sell their punani. They will meet rich men that will give them what education is supposed to give to them. That is the sort of world we live in today. That is the sort of world we live in today. Tábàkọ̀ tiẹ̀ wá gbà pé the likes of Ọlọ́mọ Plenty and co, wọ́n kọ̀ tiẹ̀ tí wá gbà pé ayé àwọn ti bàjẹ́, kò síbi tí ọ̀rọ̀ ilé ayé wọn lè lọ mọ́. Ẹjọ́ èwo wá ní títí Ṣẹpẹtẹrì? What is actually going on? You should be able to come out to be able to tell us that, ah, Lizzy o, nǹkan tó ṣe fún mi leléyìí o. At this point, we should ask you, because tí wèrè bá jáde, Lizzy Anjorin, ìwọ ló máa bá ń bẹ̀. Tásímí bá bọ́ta lọ́la, Lizzy Anjorin, ìwọ ló máa rí ń bẹ̀. Bí Mbẹ́sà bá bọ́ta lọ́tùnla, dídí dàńdọ́dì, ìwọ ló máa rí ń bẹ̀. Kí ló dé? Clayton ní fúnra ẹ nísinmi. Ẹ ti gbàgbé ìtàn ogun alẹ́ ní mádẹ́yìn, wọ́n máa ń parun ni. Kẹ má bàa parun, òun láriwo tá à ń pa fún yín lójoojúmọ́ pé ìjà tẹ́ ẹ̀ ń jà láti jọjọ́ yìí, tẹ́ ẹ̀ yọwọ́ kúrò, ṣódìgbà tó bá padà gba ẹ̀mí lẹ́nu yín? Ṣódìgbà tó bá padà gba ẹ̀mí lẹ́nu yín? Because ó máa tó point kan, Ṣẹpẹtẹrì, gbogbo àwọn brands ẹ̀ máa bẹ̀rẹ̀ sí fiẹ́lẹ̀. Ó máa tó point kan. Òun nínú mi ṣe dùn, fracas tó fẹ́ wọ̀ yẹ jọ tètè wọnú fracas yẹ kí gbogbo àwọn brand yẹn ba lè lọ tán pátápátá. Ó ti wáyé pé ó ti dàgbà, òbú ẹ̀ ò tà mọ́ ní town. Òun ló ṣe lọ gbé kọ́ sí bàbá jẹ̀gẹ́jẹ̀gẹ́ bendy rollers ló ṣe lọ gbé kọ́ sí lọ́rùn. Òbú ẹ̀ ò tà mọ́ ní títì. Àwọn babes tó le jù ẹ lọ ti take over. Àwọn tó kéré sí ẹ lọ́jọ́ orí, tára wọn sì dúró régéégé, tí wọn ì tí lọ tighten rubber band òbò wọn, tí wọn ì tí lọ tighten rubber band fùrọ̀ wọn ní Turkey, wọ́n ti take over. For how long are you going to do this madness? Ẹ wá ṣe tán, ẹ lọ recruit wèrè wèrè ti bí tó yẹ pé ìgbà tó bẹ̀rẹ̀ nígbà yẹn, mo ti share fídíò ẹ̀ rí now. Ọmọ easy yẹn, mo ti share fídíò ẹ̀ rí times without number now, tó máa wọ T-shirt, tó máa ṣídìí sókè, tó máa ìyẹn náà wá wálé ni ó wá fẹ́ máa ṣe bí èèyàn. Ṣé ká máa kó gbogbo antecedent ẹ̀ bọ́ta ni? Tí lawsuit bá dé báyẹn ní náà ní sí á ní pé information tóun gbọ́ lórí social media. When you hear an information on social media, as a blogger, as an influencer, as a Facebook speaker or whatever you are, you have the obligation to verify the authentication of that news, of that information, before you come out on social media to talk about it. You don't just say because you heard something you want to jump out to come and talk. What if after you finish talking you realize that nǹkan tó sọ irọ́ ni? Which has played out several times on social media yet tí gbogbo wa ti rí. Ó ti play out dáadáa lórí social media bíbáyìí tí gbogbo wa ti rí times without number, countless times. But you guys will never listen. I am so happy that Nigerian government is already now talking about social media regulation. Because the likes of Shepeteri, the likes of Esabod, the likes of Dorcas Adeyinka, And so on. They are making our youth believe that it is okay to act mad on social media. You are making people feel like it is okay to do rubbish on social media. Ẹ máa rán ọmọ tó ì tí ju bí 18 years old lọ. Ìtorí pé ìyá àgbàlagbà give honest opinion. Agbẹ́yẹ oníyàá ṣépè. Ẹ máa rí èèyàn tí ọ̀rọ̀ ọ̀kan tí ò mọ anything simply because ẹni tí wọ́n ń follow ó ń sọ̀rọ̀ against ẹni yẹn. Abọ́ta ní, "Ah, yes, it's true, I know about the story." Wọ́n á dẹ̀ kọ irọ́, wọ́n á kọ sínú comment section. Simply because ẹni tí wọ́n ń follow is against that person. And we think we are all safe because the madness have not come to our own doorstep. If we all keep quiet, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí fún Alhaja Lizzy Anjorin, tí wọ́n bá succeed, ṣé ẹ rò pé ìka kan máa lè wọ̀ wọ́n nídìí mọ́ ṣá? Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bẹ́ ṣe ń wò mí, a ní monetization lórí page wa, but link tó ń stream ní orí screen right now is our monetization tools, and it is a very safe app for both me and you, especially when it comes to fake profiles, hidden identity. When you click on it, you will see where they wrote name optional, meaning that you can actually support me without putting your name there, or the name you put there is what I am going to see. If you don't put any name there, it's not going to bring out any name. So to support us, to be able to be coming out like this, ẹ jọ̀ọ́, ẹ ra coffee fún wa, ẹ ra coffee fún wa kẹ́ fi support live chat wa. You are welcome to my live chat, my beautiful princess Florence Jayeoba. Láti látọjọ́ ìwà a máa ń jáde, ẹ̀yin là kí ń rí. At least mo ṣì jáde ní last week, mo ṣì jáde ní 2 weeks ago. At least for now, on a weekly basis, ẹ ṣì máa rí mi níta once. Mo máa ń jáde, ẹ̀yin lẹ̀ kí rí mi tí mo bá jáde. Ẹ má worry, màá máa jáde mọ́. Ṣebí gbogbo yín lẹ̀ ń gbọ́ background noise mi bí mo ṣe ń sọ̀rọ̀? Mo kàn ti decide láti fuck background noise ẹni pé kò kàn mí mọ́. Nǹkan gangan tó máa ń ṣe mí most times nìyẹn. The time that I have time to do the chat, my background is not good. Ẹ ti understand? And by the time I am in a good background, I am already fagged out. Mo kàn fẹ́ hit the bed and just sleep. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ most times nìyẹn, but mo promise yín pé 2024 is going to be better. Ẹ má worry. 2024 is going to be better. Ẹ má worry. So like I was saying, I don't understand at all the reason why you people are ẹ máa worú Esabod yẹn nísìn. Ṣé irú ìyá yẹn ló yẹ kó bọ́ta wá kó sọ̀rọ̀ káwọn èèyàn sì máa listen sí? Gbogbo wa la ti rí gbogbo oríṣiríṣi nǹkan tó ṣe. Ókè, tó bá sọ pé ẹ ìjà fracas o, wọ́n ń jà ń fracas, ẹ jọ, ṣé ẹ Portable ṣó wà ń fracas? Ìyá Àwẹ̀rò, ṣé wọ́n wà ń fracas? Bàbá Jídé Kòsọ́kọ́ ńkọ́, ṣé wọ́n wà ń fracas? Bàbá Ẹlẹ́ṣọ̀ọ́, ṣé wọ́n wà ń fracas? Gbogbo àwọn tó da tó da lé ayé, Ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, ṣé wọ́n wà ń fracas? Ẹ jọ, gbogbo àwọn tó da tó da nílé ayé tí àyẹ̀ tó máa ń wá, tó máa ń call out, tó máa ń drag, ẹ jọ, ṣé wọ́n wà ní fracas? Tá a bá sọ pé òkè ẹ ṣèbẹ́ ẹ̀yin lẹ́jọ́ ń ṣe fracas láàrin ara yín, ẹjọ́ ń ṣe láàrin ara yín ni, ẹ jọ, ẹ má bínú. Portable Yorùbá movie industry tí àyẹ̀ fi làkàlàkà náà nígbà yẹn, ẹ jọ, ṣó wà ní fracas? Why do we keep keeping quiet when blackmailers come to libel people, to drag people? And then when the victims speak up, ignore, ignore. When you don't answer them, they will keep quiet. A mà ti fẹ́ẹ̀ ṣe fourth anniversary pẹ̀lú Alhaja Lizzy Anjorin lórí ọ̀rọ̀ blackmailing and libeling. 3 years anniversary mà ti fẹ́ẹ̀ pé.
3 years anniversary má ti fẹ́ pé lórí pé wọn ò fẹ́ fi Alhaja Lizzy Anjorin, pé wọn ò fẹ́ fi woman yìí sílẹ̀. Mo sọ ní 2 weeks ago, mo ní ẹ ti ṣe léè ní week yìí. Ní last week, mo ní pé ti fọ̀rọ̀ Ìdúmọ̀tà, ẹ ti ṣe ti last week. Ẹ jọ, kí ni ká expect ní next week? Ẹ ti fọ̀rọ̀ lẹ̀ ṣe ti next week ọ̀hún báyìí. Ẹ jọ, tó bá tuntun di next week tó tún bọ̀ o, kí lẹ tún fẹ́ fi ṣe? Kí lẹ tún fẹ́ gbé wá? Why are all of you up and about this lady? Nísìnyí ẹni pé kó dákẹ́, kó dákẹ́. Ìgbà tó ti ń dákẹ́ fún yín kọ́, kí ló dé tẹ̀ sílẹ̀? Ìgbà tí ò ti sọ̀rọ̀ kọ́, kí ló dé tí ẹ̀ stop? Ìgbà tó yẹ pé tẹ bá wá, tẹ bá sọ̀rọ̀, ó kàn máa wá akachi cruise, ó máa polówó ọjà ẹ̀. Kí ló dé tí ẹ̀ dẹ́kun ìbàjẹ́ yìí? Up until when she came out and welcomed herself to fracas, nígbà tó ti sún ẹni ẹlẹ́ni. Have the bullying stopped? Have the libeling stopped? The malicious stories tí wọ́n create nǹkan, ṣé wọ́n ti stop ẹ̀? Ṣé wọ́n ti stop ẹ̀? Ṣé wọ́n ti stop ẹ̀? Or when is it ever going to stop? When is it ever going to come to an end? Nigerian government is now talking more about social media regulation. Social media regulation. Ṣé gbogbo àwọn bloggers yìí, gbogbo àwọn ọmọ tó ti bà láyé jẹ́, ṣé wọ́n mọ how long tó máa take àwọn ọmọ yẹn láti realize pé àwọn ń tàpá sí òfin, àbí báwo ló ṣe máa ń sọ Yorùbá yẹn? Do you know how long it's going to take those kids to know that ẹ̀ ń gbé àwọn kọlu òfin ìjọba ni? Because right now, tó bá arrest any of them, tíjọba bá gbé any of them lénìí, wọ́n máa láwọn ò ṣe nǹkan kan ni. Because social media have made us feel like it is okay láti ṣe gbogbo àwọn nǹkan burúkú yìí and get away with it. Social media ti jẹ́ ká believe pé it is okay to do all of these things and actually get away with it. It is wrong. Ẹ máa lọ sórí péjì èèyàn mi báyìí, orúkọ èèyàn ẹyọ kan péré báyìí ló máa dá. Perfect example ni ọ̀rọ̀ ọmọ burúkú ọlọ́mọ ọlọ́mọ méje bàbá mẹ́fà. Ẹ lọ wo péjì, orúkọ èèyàn kan péré ló ń dá. Ẹ̀yàn ẹyọ kan ìkídẹ̀lẹ̀ ni ẹyọ kan yìí ṣe fún ẹ nígbà tó rin o, nígbà tí ayé rí ẹ ní o, ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀ sí ẹ, ẹsẹ̀kẹsẹ̀ ayé tún rí ẹ ní o. Ẹni tó daṣọ àṣírí bò ẹ léléyìí, mo máa ń sọ kínní fún ẹ láti ilẹ̀ ẹ wọnú ọlá pé èèyàn máa ń wo kínní kan, ọlá nǹkan kan lèèyàn máa ń wò mọ́ èèyàn ní ara. And ọlá nǹkan tó yẹ kó o máa rò, if you actually have a conscience, ní ìgbà tí gbogbo ayé kẹ̀yìn sí ẹ, àwọn tó pè ní títí ẹ, ní ìgbà tí wọn ò dúró fún ẹ, ẹni tó dúró fún ẹ lélẹ̀, and she was a total stranger at that time. A total stranger rendered her voice, shed her own tears to clean up your own. But today, Wonuola Asake, what are you doing to her on social media? Lying against her, libeling her, defaming her, dragging her. When you see her with any notable person, you stage shows for her. Do we now say that ní ìgbà yẹn tí ìyá tó pè ní ìyá ní èní tí Esabod tó rí ẹni yóò tó sọ fún gbogbo ayé ń pé o deserve nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, kó má dáwó fún ẹ, kó má nu omijé ojú ẹ nù? Are you telling us now that Queen Abike Jagaban made a mistake to wipe your tears? Are you telling us that she made a mistake?
Forms of beauty skincare.
Ẹ má bínú, mo fẹ́ play ẹ nǹkan kan fún wa ní ká gbọ́. Do we now say that she made a big mistake for wiping your tears?
Wọ́n bá ti fi ẹ́ sílẹ̀ kí ìyà jẹlé ayé ẹ̀, kí ìyà kó ba titi ẹ jẹ́ bó ṣe ń drag ẹ lórí social media yẹn, kó fi ẹ́ sílẹ̀. Kó fi ẹ́ sílẹ̀ pẹ̀lú dragging yẹn. Ẹ́ kó fi ẹ́ sílẹ̀ pẹ̀lú dragging yẹn. Àbí wọ́kọ́ rèé ni? Ẹ jẹ́ tún dá padà kó tún gbọ́. Ẹ́ àbí o ò gbọ́ voice ara ẹ ni? Ẹ́ do you ever think of this? Do you ever think of this? Ẹni tó bọ́ ta wá tó ní pé bá ń dúpẹ́ lọ́wọ́ Àbíkẹ́, tí ò bá ń ṣòun ni, báwo ni màá ṣe rí owó sí ọmọ ọlọ́mọ? Ọpẹ́lọpẹ́ Àbíkẹ́, ọpẹ́lọpẹ́ Àbíkẹ́. Ìwọ ò ṣe wá wọlá Àbíkẹ́ yẹn ní ọjọ́ tòní? Because up until this moment, you have not been able to give us a tangible reason. Báyìí, pé nǹkan tí Queen Abike Jagaban tí wọ́n ṣe fún ẹ lélẹ̀ tó fi ń ṣe nǹkan tó ń ṣe fún wọn lọ́jọ́ tòní. Àwọn tí àwọn ọmọ wa dẹ̀ ń tẹ̀lé lórí social media nìyẹn. Àwọn tí àwọn siblings wa ń tẹ̀lé lórí social media nìyẹn. Àwọn tí àwọn wards wa tó ń tẹ̀lé lórí social media nìyẹn. Àwọn tí wọ́n ń kó àwọn ọmọ wa nìyẹn lórí social media. Àwọn tá à ń dárúkọ wọn lórí social media nìyẹn. Àwọn tó ń jáde wá láti wá sọ pé justice for Mohbad nìyẹn. Ṣé kò yẹ ká tọrọ justice for Queen Abike Jagaban lọ́wọ́ gbogbo yín? Kó gbé yín síta lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí làbíkẹ́ ṣe fún ẹ, kí làbíkẹ́ ṣe fún ẹ, kí làbíkẹ́ ṣe fún ẹ? Why are you all against her? You all are screaming justice for Mohbad today that Mohbad is dead. Have you all sat down to think of how you have been bullying Queen Abike Jagaban and libeling her all this while? You are welcome to my live chat, Adeshola Olanipekun. Omobolaji Adeyemi, sir, you are welcome to my live chat. Gbogbo yín pátápátá tẹ jáde lẹ́ni tẹ́ ń ṣe justice for Mohbad. Àtòṣà o, àti Yèyé Kúdí o, all of you pátápátá. All of you pátápátá. Tẹ̀dẹ̀ tún support. Tẹ́ make friendship pẹ̀lẹ́ni tó ń drag Alhaja Lizzy Anjorin. Ẹ jọ, kí ni meaning justice tẹ́ ẹ wá fún Mohbad? When you are aiding and abetting somebody who wants to take the life of another one on social media right in the front of the whole world. You are welcome to my live chat, Ma Onyade Baker. Thanks for coming around. Ezi Afa Igwe, you are welcome to my live chat. Igweli, you are welcome to my live chat. Because gbogbo yín jáde, oh, kò bá ti sọ̀rọ̀, she should have speak up. Now that is the justice for Mohbad, àmọ́ justice fún ni, he was bullied, he was this, he was that. But gbogbo yín, you are all licking the ass of Shepeteri today. And Shepeteri is doing everything within her power to take life out of Lizzy Anjorin. But none of you is coming out to speak against it. So justice wèrè wo lẹ wá lẹ́ stand fún? You're welcome to my live chat, my auntie, mommy, sister, Omotara Yetunde. Thanks for coming around. So irú colour wo ni colour justice tẹ́lẹ̀ ń wá? Àti bọ̀dá Victor oní open letter sọnù.
Tẹ́ ẹ̀ ń sọ pé ẹ mọ Mohbad before his death o, but you wish you had known him before his death, kìnnìkan kìnnìkan. Lizzy Anjorin is alive. Lizzy Anjorin is alive. Why are you all not seeking justice for her? Ẹ mo sọ, mo ní mo jùlọ pọmọ inú mi ni ó kàn yẹ pé mo jẹ́ ọmọ kan tí wọ́n tọ́ dáadáa ni, tó gbẹ̀kọ́ ni. Gbogbo èèyàn ni mo máa ń lo ẹ fún mi ìṣẹ́gbẹ́ Victor now. Gbogbo èèyàn ni mo máa ń lo ẹ fún. It's something that is a part and parcel of me. It's something that is a part and parcel of me. Àbíkẹ́, irú ìyá yìí,
Tó mọ̀ ẹ̀ kú, mo fẹ́ kí wọ́n dá fún ẹ̀jẹ̀ fi pé owó yẹn ò gbọ́dọ̀ jáde.
ẹ irú ìyá yìí, ẹ gbọ́rọ̀.
Wọnú ọlá lẹ́nu yẹn lóhùn orúkọ rẹ̀. Ṣe pé wọnú ọlá ní orúkọ tó jáde, ó ti gbórúkọ ẹ̀ jáde. Hello, ẹ ta ni wọnú ọlá yìí?
Hello, ẹ ká.
Ẹ ká sọ sẹ́yìn ni wọnú ọlá.
Bẹ́ẹ̀ni, mi mo lérò.
Ẹ̀yin lọmọ yín kú.
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ́ fi lọ lọ dáradára?
Mi ò page, business page mi nìyẹn. Dára Boutique lórúkọ business page mi. Ìjọba wò ó rí page business.
Òkè ìgbà tó ń wá fund, òun wá fund rí, wáyé tó fi lo rí picture láti ṣe fund, tó lọ fake account?
Mi ò ló fake account fi ṣe ní fund mọ́.
Account dáradára yẹn wọ́n yẹ̀ṣẹ̀ ṣí ni.
Ṣebí gbogbo yín lẹ gbọ́ bí conversation yìí ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n tún dá padà sẹ́yìn kẹgbọ́. Ó ní kọ̀kọ́ tí mo fẹ́ mú bọ́ta níbẹ̀ yẹn.
Ẹ tó mọ̀ ẹ̀ kú, ó fẹ́ kí wọ́n dá fún ẹ̀jẹ̀ fi fake. Owó yẹn ò gbọ́dọ̀ jáde. Wọnú ọlá lẹ́nu yẹn lóhùn orúkọ rẹ̀. Ṣe pé wọnú ọlá ní orúkọ tó jáde, ó ti gbórúkọ ẹ̀ jáde.
Hello.
Hello, ẹ ta ni wọnú ọlá yìí?
Hello, ẹ ká.
Ẹ ká sọ sẹ́yìn ni wọnú ọlá.
Bẹ́ẹ̀ni, mi mo lérò.
Ẹ̀yin lọmọ yín kú.
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ́ fi lọ lọ dáradára?
Mi ò page, business page mi nìyẹn. Dára Boutique lórúkọ business page mi. Ìjọba wò ó rí page.
Ok, ìgbà tó ń wá fund, òun wá fund rí, wáyé tó fi lo rí picture láti ṣe fund, tó lọ lo fake account?
Mi ò ló fake account fi ṣe ní fund mọ́.
Account dáradára yẹn wọ́n yẹ̀ṣẹ̀ ṣí ni.
Account kìíní, ẹ lọ wò ó. Báyá dára ọ̀tọ̀ lẹ́ ń sọ, dáradára pọ̀ lórí page.
Then and again, why tó fi ń tag ẹ̀ sórí wall mi? Because I don't fucking know you. Kí ló tó fi ń tag mi gbogbo gbà sórí wall mi?
Ẹ mummy, ebi kọ́ ni mò ń run gbogbo kìíní social media mi lọ́wọ́ báyìí báyìí. Àwọn ọ̀rẹ́ mi bá mi ṣí àkíní yẹn káàkiri.
Anyway, I might investigate.
Ṣó yẹ yín mà?
Owó tó ti dá fún ẹ lórí GoFund, we have to stop it. This is a fraud and it's a scam.
What?
It's a scam.
What is a scam?
Kí ló tó lórí mímì àti fọ́tò ẹ láti fi plead, láti fi solicit?
Ṣé ẹ mummy, ṣé ẹ gbọ́ mi mà? Hello, ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi ṣá?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé ẹ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run. Àkọ́bí mi ni ọmọ tó kú o. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ariwo mi bẹ̀ yìí o. Ọmọ
Why tó fi lo fake profile láti fi solicit is a question.
Mi ò lọ sí profile. Ẹ jọ̀ọ́
You are not dáradára, you are not dáradára, you are Wọnúọlá. Orúkọ ẹ hàn bí mo ṣe ń pè ẹ́, you are Wọnúọlá.
mi ò ní fẹ́ pẹ̀lú. Mi ò lọ sí profile. Mo fi hàn ní business page mi. Ẹ lọ wọ ọmọ tó ṣe ní boutique. Ṣé ẹ gbọ́?
Then why tó fi ń tag ẹ̀ sí mi ní gbogbo ìgbà?
Mo ń taṣọ ní boutique. Ṣé ẹ gbọ́ báyìí?
Anyway, a máa investigate. Ariwo gbogbo ariwo àtẹkùn yẹn kò jọ mí. A máa investigate, a máa investigate. Tí ọmọ ẹ bá kú, tèmi sọ fún ẹni pé ó ṣe lórí page láti fi solicit. That's the question. Ìtí ọlọ́pàá máa bí ẹ léèrè nìyẹn. Ìtí ọlọ́pàá máa bí ẹ léèrè nìyẹn. Àwọn ọ̀rẹ́ ló wọn operate. No, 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 ọ̀rẹ́ ò lè operate Facebook ẹ̀. Is your personal page. Okay, why tí sórí asokun rojọ́ ilé ló ń tú gbogbo yẹn ò jọ gbogbo ẹkún tó sùn yẹn kò jẹ mí, wàá ṣàlàyé fún mi ni, because ó wà lórí ó kàn sáà mi, because ẹ̀ ń gbé wá sórí wall mi gbogbo ìgbà pé kọ́dá.
Fuck off, má bá mi sọ yẹn. Mo sọ pé yẹn ó jalè, fraud, fraud, fraud. I'm talking of fraud.
Tẹ̀mídayọ̀ picture tó wà ní.
Why ti question, just answer my question for sake. Why tẹ̀fín tag mi pẹ̀lú fake name?
Lórí bọ́ọ̀lù ẹ̀. Kí lè rí sí Tẹ̀mídayọ̀ picture tó wà mí dáadáa? Kí lè rí Tẹ̀mídayọ̀ ló ṣe kọ́ ọmọ tó kù? Kí lè rí sí
Àní kí ló dé? Okay, o ò mọ̀ mí mi ìyẹn, o sì lára ọ̀rẹ́ mi, kí ló tẹ̀ ń tag ẹ̀ sí mi with a fake name? That's the question.
Mi ò gbọ́dọ̀ ní nobody tag you with any fake name. Mi ò mọ̀ tó rẹ̀ bá táwọn ìrọ̀lẹ́ ní everybody ṣe káàkiri fún mi.
Wọ́n sọ pé jẹ́ kí n sọ fún wọ́n sọ pé yóò ṣàbí àmọ́ kò sí tó ṣe tí yóò ṣèyàn rí. Ẹkún ẹkún ò mean anything. We have to investigate. Ẹkún ò mean anything. Ṣó yẹ?
Everybody. Gbogbo ẹ̀ ló ń ṣe. Tẹ̀mídayọ̀ ló ẹ̀ ló ń ṣe fún mi.
Wọ́n àní why tó fi lo fake account? You didn't answer my question. Why did you don't use your personal account? You want people to
Èmi ò ní Facebook, èmi ò ṣe tó lo Facebook mà. Ẹjọ́ tó yọ lọ gbogbo ẹ̀kọ́ ló lo Facebook ní ayé.
Okay, tí ọlá.
The same Wọnúọlá tó wà ń ta lé ní lélẹ̀ báyìí tó ń bú Queen Abike Jagaban. Even though I would want to condemn nǹkan tí ìyá yìí ṣe ń pẹ́ ni tó ṣẹ̀ṣẹ̀ wà bereaved of ọmọ nǹkan kan ló ń drag, ló ń bully, ló ń ṣe gbá, ló ń ṣàwò. Gbogbo wa la dẹ̀ gbọ́ bí Wọnúọlá ṣe wá padà wá dúpẹ́. Ẹ jẹ́ n play ìdúpẹ́ yẹn nítorí benefit àwọn tí wọ́n ṣẹ̀ wọlé sí orí ètò. Gbogbo wa la gbọ́ nǹkan tá ẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. Ẹ wá tún wá gbọ́ lẹ́yìn ìgbà yẹn nígbà tí ó wá padà rí owó náà tán.
Ọpẹ́lọpẹ́ Àbíkẹ́ ọgbọ́n ní ìbáṣe rówó sí ọmọ lọ́mọ. Ọpẹ́lọpẹ́ Àbíkẹ́, bá ń dúpẹ́, bá ń dúpẹ́, bá ń dúpẹ́, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Àbíkẹ́, ọpẹ́lọpẹ́ rẹ̀ wọ́n àti.
This is for you to see that no matter the sort of help you render to a wicked person, a wicked man will always be a wicked man. Today, as we speak, Wonuola Oyebode calls Esabod Mama while she defames the person of Queen Abike Jagaban. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi bí ọmọ yín ṣe máa tẹ̀lé Wọnúọlá. Ẹ sọ fún mi bí àbúrò yín ṣe máa follow Wọnúọlá. Ẹ sọ fún mi bí ìyàwó tẹ fẹ́ sí ilé bó ṣe máa follow Wọnúọlá tí òun náà ò ní máa hùwà aláìmoore. Ìwà tí mentor wọn ń wù, òun ni mo play fún yín. Nígbà tí mentor bá wà this ungrateful, do you see the way she was embarrassed? The way she was called out like a common thief? The GoFundMe account that she opened to come and tọrọ láti wá gbégbá báárà lórí social media was reported. Her GoFundMe account was reported. Gbogbo wa la gbọ́ bí ayé ṣe sọ bíbá pé òun máa ní kó report, and they actually reported it. But today, look at social media. That same Wonuola is the one tó ń gbé Queen Abike Jagaban ṣépè lẹ́ni, tó ń bú Queen Abike Jagaban, tó ń sọ oríṣiríṣi, tó ń malign ọmọ wọn, tó libel ọmọ wọn. The case is in court as we speak. But ẹni tẹ́ ẹ rí ipò wa embarrass ẹ̀, tó call ẹ̀ out, tó fi nu ilẹ̀ as aṣọ ònulẹ̀ tó jẹ́, because ìwà ẹ̀ tí wá jẹ́ ká padà mọ̀ pé aṣọ ònulẹ̀ náà ní lóòótọ́ kó tó di pé ìyá yẹn lè fi nulẹ̀. But look at the twist and turn today. Òun lẹ ṣe máa mọ̀ pé evil is always evil, no matter how good you try to be to them. And that's the same reason why we need to be speaking against them. Eléyìí tó máa sọ pé you show them love. Was Wonuola not showed love? Was she not showed love? How did she reciprocate that show of love? She has said, she has told different types of lies. She has told different types of lies. Ìwọ tí o ò lè jáde kó fi hàn wá báyìí pé láti ìgbà tó ti wà ní UK o, tó ti di adult, Ti bẹ̀rẹ̀ sí ń bímọ, ibi tó ti ń ṣiṣẹ́ lélẹ̀. Ìwọ tó ò ní any tangible source of income kó tó di pé o bẹ̀rẹ̀ sí ń ta ọjà orí Google, tí wàá lọ máa gbé fọ́tò ọjà wọn lọ́jà, tí wàá máa gbé wá láti máa wá fi máa parọ́, kó tó di pé ìkan nínú àwọn vendor yẹn sọ fún èmi yìí nígbà yẹn ipò òun ò mọ̀ ẹ́ rí, òun ò dẹ̀ wá associated pẹ̀lú ẹ̀, òun affiliated pẹ̀lú ẹ̀, àwọn ò ní any distributors, àwọn ò ní any wholesalers, àwọn làwọn ń ta ọjà wọn direct, pé kì bá wọn gbé disclaimer síta. Ìwọ yẹn ló wá délé ní lónípò ra mattress, ra gbá, ra wo, ra kókó bàbá ṣáṣù, and some mad people are believing you. Despite the fact that we have played this video times and times and time again on social media. Some mad people are believing you because they choose to believe what you are saying against the person they do not like. It's not that they don't know in the corner of their heart though, that you are a liar. It's not that they don't know in the corner of their heart though, that you are a liar. They do. But because you are helping them do what they love to do most. Ẹ ń bà social media jẹ́ ni, ẹ ń bà ayé àwọn èèyàn jẹ́ ni tẹ́ ẹ bá mọ̀. Ẹ ń ṣì àwọn ọmọ lọ́nà, àwọn ọmọ tí ìyá àti bàbá tó ti kọ́ ipe téèyàn bá ti fún ẹ ní ₦1 kó sọ pé "Thank you, ma." Téèyàn bá ti help ẹ nílé ayé rí, kó sọ pé "Thank you, sir." Àwọn à ń tẹ̀lé àwọn èèyàn tí wọ́n máa padà wá sọ pé ẹni tó fún wọn lóúnjẹ tí gbogbo ayé rí báyìí lórí kámẹ́rà pé ẹni yìí ló fún ẹ lóúnjẹ, wọ́n dẹ̀ máa padà wá lọ́la wá yí pé àwọn làwọn fẹ́ ni ẹ lóúnjẹ. And you are telling us that are speaking the truth pé ká sọ fún victim pé kó dákẹ́. Kò ń ṣe everybody ló strong bí Queen Abike Jagaban. Kò ń ṣe everybody ló strong bí Queen Abike Jagaban. Ẹ má dẹ̀ yẹ ká gbàgbé ń pé àwọn èèyàn tó rọ̀gbà mọ́ Yorùbá, àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí Queen Abike Jagaban ká, their strength. These people that have said that no matter what you do to her, we will stand by her. We will not leave her. No matter what you do to us, we will stand by her. We will not leave her. Their strength. How many people tẹ bully ni wọ́n ní àwọn èèyàn tí wọ́n dì wọ́n mú bẹ́ẹ̀ yẹn? How many people ní àwọn tẹ́ ń bully ni wọ́n tiẹ̀ ní àwọn èèyàn rárá, not to talk of èèyàn tó ń dì wọ́n mú? Not to talk of èèyàn tó ń dì wọ́n mú. Irọ́ náà dẹ̀ ni. Kì í ṣe pé gbogbo yín nífẹ̀ẹ́ ara yín o. Ẹ kúkú nífẹ̀ẹ́ ara yín. Ṣèbí ilé tí wà tí ẹjọ́ ń pera yín ní ìyálé àtìyàwó lẹ́nìí. Ṣebí ọ̀rọ̀ ayé yín rèé.
Cursing on innocent children, saying that somebody stole £20 just because you want to fight their mother. Did that child actually steal £20?
Òun la gbọ́ yìí. And this same Wonuola will come today to come and say that she is credible. Àbí ohun Dorcas kọ́ la gbọ́ yìí?
Cursing on innocent children, saying that somebody stole £20 just because you want to fight their mother. Did that child actually steal £20?
To actually see how wicked the heart of people are. Kẹ́rí bí ọkàn àwọn èèyàn ṣe burú, bó ṣe dẹ̀tí. And you have been saying this thing, o ti lọ sí court. You keep libeling her torí ìgbà tí àsìkò àtútù lọ sí another court bá súnmọ́. Kí àwọn tí wọ́n fowó ta fracas, àwọn tí wọ́n fowó support àwọn tí wọ́n blackmail, bóyá tó bá yẹ pé yìí blackmailer yìí gan, tẹ bá jáde wá, tẹ bá ti lọ kàn wàhálà, tẹ bá ti kàn jọ̀gbọ̀n, bóyá tó bá tiẹ̀ pé tẹ bá tiẹ̀ wá jáde wá, tẹ bá níyà ẹ wá fún wa lówó ẹjọ́ o, táwọn èèyàn bá dá owó yẹn fún yín, bóyá ẹ stop.
Torí the people that are giving you money don't even understand that they are the ones giving you people power to continue to do what you are doing. Ẹ kàn sọ pé yẹn, I'm only a supporter, I am giving her money. You are aiding and abetting them. So for every èpè tẹ́nibọ́dì bá ṣẹ́ fún wọn, fún àwọn nǹkan tí wọ́n ń ṣe, ẹ gbàgbé bó ṣe lọ. Ẹ̀yin náà ń gbà á. Ẹ ń gba àwọn èpè yẹn. Because ọlá yín ni blackmailer fi ń mí. Ọlá yín ni blackmailer fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Bóyá ká ní pé bí Dorcas ṣe fi Fọlá gbowó, bóyá ká ní pé àwọn èèyàn ò dáwó fún tó tó bẹ́ẹ̀ yẹn, bí ọ̀rọ̀ yìí ò ní tó bó ṣe tó yìí. Gbogbo èèyàn tó ranjú mọ́ case tí wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ń sọ̀rọ̀ against Alhaja Lizzy, wọ́n rí bí Dorcas ṣe powó lórí ẹ̀ ni. Owó yẹn ló ranjú mọ́ wọn. Wọ́n rí àwọn nǹkan tí Dorcas ń fowó yẹn ṣe ni. Òun làwọn náà ṣe wá tó fi wá ń ṣe gbogbo orí burúkú tí wọ́n ń ṣe yìí. So when is madness going to leave social media? That is one question I would like all of us to leave this platform with today. When is madness going to end on social media? When we keep supporting evil. When we keep aiding and abetting blackmailers. For 3 years that these people have been dragging Alhaja Lizzy Anjorin, if the general public did not support them, by now they would have stopped. But for the fact that everybody is seeing that gbogbo àwọn tí wọ́n bá wá, tó bá wá dá sí ọ̀rọ̀ yìí, tó bá wá sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń fún wọn lówó, wọ́n ń pawó lórí platform wọn, wọ́n fi ń pawó monetization. That is why you see people coming in day in, day out. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹ̀dẹ̀ mọ́pọ̀ ọ̀rọ̀ àwọn Edo speaker yẹn, tí èyí ẹ̀yọ̀ kan bá ti gbé ọ̀rọ̀ kan báyìí, gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ń gbé kiri náà, máa reference ẹni tó sọ, this person is talk say o, that person is say o, and it is wrong. These are people tó yẹ pé tó bá fún wọn ní just 1 hour blogging báyìí, wọ́n máa wá sórí social media being so emotional and everything, talking about their mental health, how their mental health is suffering. But do you think of mental health of people when you are dragging them? Do you think of the mental health of all of these people tẹ́ ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ ń ṣe yìí fún? Do you think of their mental health? I used to tell the youth, àwọn tí mo bá rí bá sọ̀rọ̀, mo máa ń sọ fún wọn, ẹ mọ ẹni tẹ́ ń tẹ̀lé lórí social media. Ẹ mọ ẹni tó ń bá yín sọ̀rọ̀. Know the person that is speaking life into your destiny. Are you following a destiny maker or a destiny destroyer? Because if you are a follower of a blackmailer, definitely you are following a destiny destroyer, and they are going to lead you astray. Because it is whatever they make you do on social media that you are going to take into your personal lives. Nǹkan tí ẹ realize nìyẹn. Nǹkan tí ẹ bá ṣe lórí social media, before you know it, ó máa bẹ̀rẹ̀ sí play out in your day-to-day personal life. And unknown to you, you are damaging yourself. Social media is now a place where we normalize evil and speak against good. We tell a blackmailer, right on. Look at the number of people telling Gistlover, you are a truth sayer, right on. Bóyá ká ní pé gbogbo ìgbà tí Gistlover bá gbé post wá síta, èpè ló máa ń kúnnu comment section ẹ̀ tó ń gbé ṣépè. Probably àti stop ṣé à feel ẹ̀ ni. Because most times our audience yìí náà, àwa là ń cause nǹkan tí àwọn influencers yìí tí wọ́n ń ṣe. Ibi tó bá ti ń jà, tó bá ti ń ṣépè, tó ti ń ṣe oríṣiríṣi, tó ti ń drag èèyàn, you will see them there. 5K at once, 100K at once watching. Wọ́n máa ṣe star party, wọ́n máa da party star bolẹ̀.
Báwo lẹ ṣe feel pé ẹni yẹn ò ní tẹra mọ́ nǹkan tó ń ṣe torí pé kò tí ì ṣe kàn yín, right? Ọjọ́ tó bá wá ṣe tiyín fún yín, ẹ̀ wá wá pariwo ìbò sí. Tíra wa bá wá dákẹ́, tá a bá wá sọ̀rọ̀, ẹ wá ní pé à ń ṣèyàn tó dáa, ó yẹ ká sọ̀rọ̀ against ẹ̀. Ọjọ́ táwọn ẹni yẹn ti ń ṣe aburú, ìjọ́ mélòó lẹ sọ̀rọ̀ against ẹ̀? Kì í ṣe pé ẹ̀yin lẹ sọ fún wọn pé right on. Màmá rere, màmá kẹ̀.
Beauty product àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú lójú lójú. Most Beauty Product ló ń wá ojútùú sí ayẹ tí ń mú akùdé bá ẹwà ọmọlúàbí. Àwọn èròjà tó ń lò ló ń bá gbogbo páropàro ara wọ̀ yá àjà táwọ̀ ẹni fi ń dákọ̀jọ. Oríṣi ni product tó ń jáde nílé iṣẹ́ wọn fún ìtọ́jú àwọ̀ ọmọ ènìyàn. Ó wà lọ́lọ́ṣẹ, lónípara, oní oil àti cleanser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú iṣẹ́ wọn tó múnádóko. Látòrí àwọn creams tẹ́ lè fi maintain colour yín. Ẹni tó fẹ́ jẹ́ kára ó kàn máa dán. Ẹni tó fẹ́ pupa yòò tàbí fẹ́rẹ́fẹ́. Báwo lẹ ṣe fẹ́ sí i? Amáradánmáwọ̀ jọ̀lọ̀ ní Skin Glow Cream, Skin Glow Oil, Skin Glow Lotion, Skin Glow Soap àti cleanser. Ó mára jọ̀lọ̀ mára kọ́mọ̀nà. Snow White Cream, Snow White Cleanser, Snow White Lotion, Snow White Soap àti Snow White Oil. Ó wà fún àwọn tó fẹ́ funfun, tó fẹ́ pupa fò àti láti mú kí pupa ẹni ó jáde sí i. Ẹ̀yin dúdú yẹmí, African black is beautiful. Ebony Glow Cream ní ẹ bèrè fún. Ó ní lotion, oil, syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Snow White Face Cleanser ló ń fọ̀dọ̀ tí ojú àti ara. Bó ṣe wà lọ́lọ́ṣẹ ló wà lóní cream. Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ pọ̀ láì ní side effect kankan. Àwọn products tó tún wà fún àwọn tó fẹ́ pupa yòó tàbí fẹ́rẹ́fẹ́ ní lightening body butter, bright and glow oil, skin lightening herbal soap, skin lightening cleanser, lightening body syrup. Ọ̀rẹ́ wa tara ṣàṣà kú oúnjẹ àwọn kẹ́míkà tí ń jóni lára wàìwàì tí ń sọ àwọ̀ ẹni di kàlákìnní. Ọ̀tọ̀ ní caramel herbal soap, caramel body cream, caramel face cleanser, caramel body oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún gbọ́ Ebony Glow body syrup, Ebony Glow body lotion, Ebony Glow face cleanser. Gbogbo eléyìí wà fún àwọn tó fẹ́ pe dúdú wọn jáde kó mọ̀ tàmì ní jọjọ. Ẹ wò ó, káka díẹ̀ ká dákẹ́ ni o. Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ, cream àti oil tó ń pa pimples, kúrukùru ara àti àwọn èyí pàpà tí má rẹ̀ ní rí jágbajàgba. Products bíi pimples face cream, facial syrup, face herbal soap àti onírúurú ẹ̀ máa pa gbogbo ẹ̀kú fínfín. Enlargement cream náà wà tó ń mú oúnjẹ ọmọláyà obìnrin wùyàn dúró digbí. Wọ́n tún ta àwọn káyámátá product tó ìdórí àwọn sweeteners lóríṣiríṣi tó mú tọkùnrin tóbìnrin dúró digbí wà lákọ béèrè kẹ̀yìn sájà báyá. Iléeṣẹ́ Most Beauty Products wà ní Facebook, Mo Sún Owó Ẹ̀yẹ Most Beauty ní kí ẹ search fún. Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products sórí 08125587212. Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ má yẹ ká gbàgbé pé iléeṣẹ́ Most Beauty wọ́n ń ṣe ẹ̀dínwó 20% lórí gbogbo àwọn ọṣẹ ìpara káyámátá, skin enhancer, butt enhancer, slimming tea and slimming tablets, and ẹ̀dínwó yìí ó máa parí ní on 15th of February, which is about 3 days time ní promo yìí ni ó máa parí. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ ní orí ètò, tí ẹ bá gbádùn ètò látẹ̀ǹkan tẹ́ tí ń wá star button mi, ẹ ṣe rí link tó ń stream ní orí screen right now bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ link yẹn òun ni ẹ lè fi ra coffees fún mi. That is my star button. Ẹ tẹ́ bá tẹ̀, ẹ tẹ̀lé instruction. Tẹ́ bá jẹ́ fake profile, ẹ má worry, your identity is hidden. That's the reason why ibi tí wọ́n kọ orúkọ sí ní inú link yẹn, wọ́n kọ optional, meaning that kò ń ṣe dandan ní pé ṣe kí ni kẹ́ fi orúkọ yín sí. So ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, wọ́n ti wá sọ social media, wọ́n ti sọ di júùjù mọ́ wa lọ́wọ́. Ẹ wò gbà tí ìyá Esabod tó bẹ̀rẹ̀ pẹ̀lú oríṣiríṣi blackmailing and libeling, ayé mòoru ayé gbà yẹn, ṣèbí wọ́n ròyìn bó àwọn èèyàn ṣe máa ń sanwó tó bá ti gbé picture wọn síta pé òun fẹ́ wá sọ̀rọ̀ nípa wọn àbí tó bá ń sọ̀rọ̀ nípa wọn lọ́wọ́, just to make her keep quiet. Gbogbo wa la gbọ́ngbà tí Alhaja Lizzy Anjorin sọ pé ₦25 million ni àwọn send owó màmá, mo ṣẹ̀ṣẹ̀ bímọ, èní mo bímọ, ẹ má rojọ́ mi. Ọjọ́ wo ni a fẹ́ máa jẹ́ káwọn èèyàn máa sọ? Ok, kí ni àwọn social media àwọn fracas speakers yìí, àwọn social media bullies yìí, kí ni wọ́n fi yàtọ̀ sí blackmailers tí wọ́n ń jí àwọn èèyàn gbé ní Nàìjíríà? Blackmailer tó ń jíyàn gbé ní Nàìjíríà, ó máa sọ fún yàn pé tó bá ti fẹ́ ká pa ẹ́, Fún wa ní owó, tó bá ti fún wọn lówó, wọ́n á fi sílẹ̀. Àwọn ti social media wá gbé orúkọ èèyàn, wá gbé hánu, wá gbé àlàáfíà èèyàn, wá gbà ní ọwọ́ ẹ̀. Àyàfi kẹ́ni yẹn kó wá èèyàn rán sí wọn, kó bá wọn bargain, kó fún wọn lówó, kó tó dákẹ́ lórí orúkọ onítọ̀hún. Kí ni ìyàtọ̀? Iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe. Ajínigbowó kan náà ni wọ́n. Ọ̀nà tí wọ́n kàn ń gbà ṣe ló yàtọ̀. Tí wọ́n gan ló wọ̀ sí jù. Torí keyboard làwọn fi ń múyàn ní hostage. Ṣẹ̀báwọn normal blackmailers, ìbọn ni wọ́n ń lò. Keyboard làwọn eléyìí mú dání tó fi múyàn hostage lórí social media. Why are we not going to leave this woman, for crying out loud? And for those people that are saying that Kilo Point AJ team níbi, have you all forgotten that we are no cyberbullying team? Ṣé ẹ ti gbàgbé ni that we render our voice when we see somebody that is being oppressed? And that's the reason why we are talking against all of you that are speaking against Lizzy Anjorin today, that live and let her. Live and let her. Don't be living your life while you are trying to take another person's life. For those of you still in the business of dragging Queen Abike Jagaban, live and let her. Let this world be a better place for all of us. Ọjọ́ wo gangan ni ẹ máa stop orí burúkú tẹ̀ ń ṣe? Ṣé ẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni? Ṣé ẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni? Àbí owó ẹkún tẹ pa ò tó? Èwo nínú ẹ̀ kò yé wa? Ṣé fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni àbí owó tẹ pa ò tó? Owó ìbànújẹ́ tẹ pa. Tó jẹ́ pé nǹkan tẹ fi ń wò, nǹkan tí ò lè sàn. Egbò tẹ fi ń wò, egbò àdá jiná ni tí ò lè sàn láyé. Ọgbẹ́ ọkàn tí owó yẹn tó ń fún yín, ọgbẹ́ tí ò lè sàn tí ayé máa fi parẹ́ ni. So why would you not leave people? Now husband she marry, now she no keep person. No be she go first marry man wey don get wife. All of you speaking against her today, now man wey don get wife, now don marry you. At one point in your lives, you have been with a man that has a woman. And nobody is dragging you for it. So why are you dragging her? Why will you not let her be? Why will you not let her be? Ṣẹpẹtẹ́rì, kí ló dé tó ṣe fẹ́ bayé jẹ́? Ṣẹpẹtẹ́rì, kí ló dé tó ṣe fẹ́ bayé àwọn Nigerian youth jẹ́? Kí ló dé tó ṣe fẹ́ bayé àwọn Nigerian youth jẹ́? Ṣẹpẹtẹ́rì, kí ló dé tó fẹ́ bayé àwọn Nigerian youth jẹ́? Kí ló dé? Ò ń ṣì wọ́n lọ́nà. Gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ti kọ́ nílé, òun tún wọn kọ́. Gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ti kọ́ nílé, òun tún wọn kọ́ ni. Eh? Because a kò wo gbogbo ọ̀rọ̀ yìí, mo kò wo gbogbo ọ̀rọ̀ yìí, mi ò tiẹ̀ mọ bí mo ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi mọ ibi tí mo fẹ́ parí sí, because bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ̀ ń bú òka, bàbá ṣe ń sọ pé kélé dákẹ́, ìmí àtúndìde, tá bá ṣe ń sọ pé kélé dákẹ́, ìmí àtúndìde. Ìjọ́ wo lẹ fẹ́ stop? And on this note, I would like to address Madam Faith Ojo on this issue. Please, ma'am, don't let them use you for this dragging. They desire to go to court, they don't have money. Ó wù wọ́n kó lọ ilé ẹjọ́, wọn ò ní owó. They desire to go to court, they don't have money. That is why they have taken your updates, they have put it on their head like igba gala. Because they want people that they are dragging to drag you. Because they want the people they are dragging to drag you so that you now will now come to help them to sue that person. You have already said that the matter is in court. Now they have challenged you pé esma, ẹ má bínú mà o, àmọ́ orúkọ tẹ́ ẹ dá, ṣé orúkọ yẹn ló wà lórí receipt tẹ́ fi sanwó? I will say that in English. Esma, please, the name you mention in your updates, Is that the same name on the receipt of payment? Did you pay to that person's account? Was it that person that sold the land to you? Because we don't even know what is in dispute here. Who knows? This madness on ground now, who knows? Maybe ilẹ̀ tí wọ́n tà fún woman yìí náà ni ilẹ̀ tí wọ́n tà fún Alhaji Abdulateef Lawal tí wọ́n wá ń drag. But as you have come with half updates to say that you don't want to say much because it is in court, you have to clear that name that you mentioned. And that is by accepting the challenge to show receipt of payments. Do not let anybody push you to drag somebody that has not offended you, because now it is Alhaja Lizzy Anjorin's name that is being dragged on social media. It is Alhaja Lizzy Anjorin, it is a picture they are adding to your updates, sharing up and down, because they want her to come for you so that you can take her to court. Since they don't have money and they don't have the moral justification to go to one, because they know when they go to court today, the case will be thrown out, because actually they are the blackmailers and she is the victim. And I say that with all boldness because we have been in this film since it started. Even though we were not there when Shepeteri started with her, but we have seen some instances that have made us to believe her now that it was Shepeteri that was behind the scenes all the while, all those years. And she's still behind the scenes now, only that she has come out with her full face now, even though she's still denying to be a part of that malicious blog. It is Shepeteri they will drag. It is Gistlover that will respond. What is the correlation? What is the correlation? Àwọn ìwà tá à ń wù yìí, all these habits that we are exhibiting on social media, ṣé ìwà tá lè fi lé ọmọ lọ́wọ́ ni? Ṣé ìwà tó yẹ pé tọmọ wa bá ń wọ ọkàn wa máa balẹ̀ lé lórí ni? If it's not, why don't we just stop it? Owó tẹ̀ ń pa tó yẹ pé ìbànújẹ́ lẹ fi ń rà. Ẹ má bínú, you are welcome to my live chat, my mommy Aishat Sulaimon. Owó tẹ̀ ń pa tó yẹ pé ìbànújẹ́ òun lẹ fi ń rà, ẹ dẹ̀ tẹra mọ́, ẹ dẹ̀ tẹra mọ́. You don't want to stop. You don't want to stop. That is how you went under G to be dragging Mercy Aigbe when she knew, when the news of her relationship with Alhaji Adekas came out before their wedding. That is how you started dragging her. But you are with Baba Jege Jege Bendy Rollers today. Why are you not happy? If you are happy in your relationship, you shouldn't be dragging other people in their own relationship or marriage. What exactly is the problem? Kí gangan gangan ni problem?
Afternoon, ladies and gentlemen. My name is Abiyamo Aye with the Source, and I am here to create the awareness of the best unisex fashion plug in town. Are you looking for a ready-to-wear plug that is actually unisex and they sell beads, they sell turban and other fashion accessories alongside vintage shirts for men? Look no further, as the Rope Royale is the right plug for you to get all of this. Do you desire to do a family shopping that you want to have a uniform attire with your husband, your friends, your family and loved ones? You have an outing and you desire a fast and effective fashion plug that is going to give you what you desire. The Rope Royale is here to Give you everything you need to give you that delicious look you've always been craving for. And there is also room to pre-order any style or any fabric of your choice at the Robe Royale. For more inquiries and order, kindly reach out to them on WhatsApp on 081 291 61653. Worldwide shipping is available at the Robe Royale. Try them and you thank me later. The Robe Royale, your elegance. Hello, beautiful people. Happy new day from Abiyamo Aye with the Sauce. Do you need a sure hair plug that is going to give you 100% luxury bone straight raw donor, customized wigs of any sort, texture and density? Look no further. Sovereign Hair is here to cater for all your craving when it comes to luxury looks. To place order for your own luxury today, just go on to www.sovereignhairlocks.myshopify.com to place your order. And let me let you know that 10% Valentine sales is going to commence on 7th of February and it will come to an end on 15th of February. So join in the 10% sales for Valentine and give yourself that delicious look you've always been craving for.
Yeah, you're welcome to the chat. You're welcome to the chat. And let's not forget that Sovereign Hair is still their 10% Valentine sales is ongoing, and there is free shipment aside the 10% bonus. There is free shipment for you at Sovereign Hair, and their sales is going to come and end on 15th of February. While the Robe Royale have made it known to us that on Valentine's Day, they are going to have a fastest finger section whereby they will be showcasing about 6 or 7 of their products, and it will be going for 40% discount on Valentine's Day only. On Valentine's Day only. So ẹ̀yin tèmi, kó tó di pé a máa lọ, mo fẹ́ ká padà address the reason why we are here today, which is number one, àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa 91K that still arguing up till today that Alhaja Lizzy stole that 91K. This is the question I want to ask. Ṣé èní ni dispute owó tí máa ń ṣẹlẹ̀ láàrin celebrity àti vendor? Ṣé àmọ́ nǹkan táwọn vendor máa ń ṣe ni? If truly Alhaja Lizzy made a fake transaction since November, why did that vendor not come out live to come and call her out like they do on social media? Why tí kò ṣe tí call wọn out? Wọ́n lórúkọ now. Why wait for her to come back to the market? What if she didn't go back to that market? Lórí ọ̀rọ̀ land grabbing, kò ṣe land grabbing tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ nísìn. Who even knows whether àwọn tí wọ́n ta ilẹ̀ fún woman tó ṣe update yẹn, who knows bóyá àwọn yẹn gan ni wọ́n lọ jí ilẹ̀ onílẹ̀ tà? Because half update ni gbogbo yín gbé sórí tẹ̀ ń gbé káàkiri bí gbágbálà. What if Alhaji Abdulateef Lawal has more claims to that land than the person that sold the land to that woman? Tó bá ní pé land dispute is always between two people that bought a particular land. It is always between two people tí wọ́n ṣàgbákò láti ra ilẹ̀ kan náà lọ́wọ́ family kan náà. And I don't think if Alhaji Abdulateef was involved in the purchase of that woman's land or in the selling of that woman's land, his wife would come out and say that, "Madam, excuse me, ẹ send the receipt sí wa, ẹ jẹ́ ká ẹ fi receipt sí orí ibi tẹ́ ẹ gbé orúkọ ọkọ mi sí yẹn, ẹ bá wa gbé receipt sí ibẹ̀ yẹn."
But because we are so evil-minded, the only thing we want to come on social media to come and see is downfall of Alhaja Lizzy Anjorin, is where they are speaking against her, is where they are speaking against her child, is where they are doing all sorts to her. That is our only interest on social media. That's the only thing that interests and intrigues us. And it's just so sad what this generation is turning into. Ẹ̀rù máa ń bà mí tí mo bá ń wo bí òye bí nǹkan ṣe ń lọ lórí social media. Àyà mi máa ń já tí mo bá rántí pé mo ní àwọn ọmọ tó ń dàgbà lọ́wọ́. Torí kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ ní àsìkò tiwọn nígbà tí àsìkò tiwa rí bí eléyìí? Àbí ẹ̀yin tẹkọ̀ tí ẹ̀ ń ṣorí burúkú lórí social media yìí, ẹ máa rántí pé ẹ bímọ. Ẹ máa rántí pé àwọn ọmọ tẹ́ ń tọ́ máa dàgbà. Ṣé inú orí burúkú àti ìbàjẹ́ táwọn ọmọ yìí fẹ́ dàgbà sí lélẹ̀? Púpọ̀ nínú yín, ìwà tẹ́ ẹ wù lónìí, ó máa dínà ire mọ́ àwọn ọmọ tẹ́ ẹ bí lọ́la. Nígbà tọmọ yín bá wọlé ibi tó yẹ kó ti ṣàánú fún, tó bá ní ọmọ ta ni ẹ́, tó lè mí ọmọ lágbájá, tó ní ẹ́ ìyá ẹ̀ kọ́ ló ń ba tàwọn èèyàn jẹ́ lórí social media nígbà ayé yẹn. Ṣé ẹ fẹ́ kẹ́ kúrò láyé tán káwọn ọmọ yín máa pe àkútù kú yín lọ́nà ọ̀run, torí gbogbo ibi tí wọ́n bá ti mọ̀ wọ́n mọ́ yín, ìjákulẹ̀ ni wọ́n máa máa kò níbẹ̀? Why are we using our today to destroy our tomorrow? Why are we acting as if there is no God? Why are we playing gods in people's lives? People that call themselves speakers, bloggers, influencers, activists. Why are we playing God in people's lives? A ti wàásù fún yín, wàásù fún yín, wàásù fún yín. But irọ́ ni. Ìwà ìkà yẹn náà ni. Ìwà abatẹnijẹ́ yẹn náà ni. Ó ti wọ̀ yín lẹ́wù. Kò síbi tẹ́ lè yẹ sí. It's a part and parcel of you. Kò síbi tẹ́ lè yẹ sí. A sì máa máa wàásù fún yín náà ni pé kẹ́ dẹ́kun ìbàjẹ́. Ẹ máa lo ọpọlọ orí yín, ẹ̀yin speaker tó bá ti gbé malicious story wá. When they tell you Lizzy Anjorin stole 91 million, you will ask them in 91K, you ask them, pé how did this happen? She will leave a multimillionaire complex to go and steal 91,000 in the market. And the person she stole the money from knows her, knows her identity, knows who she is, did not call her out on social media pé, "Madam, the transfer that you did, yo, kò wọlé." Wọ́n tún sọ̀rọ̀ land dispute, wọ́n sọ̀rọ̀ land dispute because ẹ ti ní bitterness nínú ọkàn yín fún woman. Ẹ kò tiẹ̀ wá padà rò pé bóyá àti àwọn àti ẹni yìí o ni wọ́n jọ ra ilẹ̀ lọ́wọ́ èèyàn kan náà. Àbí kẹ̀ bóyá woman yìí o ló lọ ra ilẹ̀ lọ́wọ́ ẹni tí ò ní ẹ̀tọ́ àti àṣẹ sí orí ilẹ̀ náà. Ṣèbẹ́ni tóun àti ẹjọ́ ń dulẹ̀ ló máa dárúkọ. Kò sọ pé àwọn ni wọ́n talẹ̀ fóun. Ikú ẹ̀yàn kan tí mo look out fún nínú nǹkan tó ń kọ nìyẹn, but people are you putting their own context to it. Actually, in her update, she's only saying that she's in a land dispute with them. She did not say that they sold land to her. If they say a land grabbing incident, meaning that àwọn méjèèjì báyìí ni wọ́n jọ ní ẹ̀tọ́ sí ilẹ̀ yẹn, in the sense that wọ́n jọ sanwó sí ilẹ̀ yẹn. So tẹ́lẹ̀ bá máa sọ, á ló fẹ́ gbalẹ̀ lọ́wọ́ mi ni. Tálájì Abdulateef bá máa sọ, á ní ó fẹ́ grab ilẹ̀ mi ni. Tí Madam Faith bá máa sọ, á ní Alhaji Abdulateef fẹ́ grab ilẹ̀ mi ni. But there is somebody in their middle that is causing this dispute. So ẹ̀sùn tó yẹ kẹ́ gbé sórí ẹni tó ń cause dispute yẹn, ẹ wá lọ gbé sórí àwọn because you are dragging his wife presently.
News yẹn wá lọ bọ́ sí àsìkò tẹ́ ẹ̀ ń wá dirt on her. Àsìkò yẹn ni news yẹn lọ jáde sí. You are now trying to use that as evidence to come and say that shebi we told you that she is stealing, shebi we told you she stole 91K. Come and see the husband too is in a land dragging dispute. Habadahanla. Ẹ jẹ́ ká máa lo kinní tó wà nínú orí wa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sí ibẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sí ibẹ̀ ni pé ká máa exercise ẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi sí ibẹ̀ fún wa ni pé ká máa exercise ẹ̀. Wọ́n ní wádìí ohun gbogbo dájú kò sì di eléyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ kó dì mú nínú ẹ̀. Why are we always quick to be happy at the downfall of our fellow human being? Why are we always quick to rejoice? Tó bá sì jẹ́ pé irú òkété yẹn sì bí wọ́n ṣe mú, gbogbo wa la mọ̀ pé blackmailer ni. Definitely tó bá mú blackmailer, gbogbo ayé ló máa yọ̀. Gbogbo ayé ló mọ gbogbo wa láṣàyè bí gbogbo ayé ṣe yọ̀ nígbà tọ̀rọ̀ Abacha, gbà tá Abacha bá kú, ìgbà tó kú, gbogbo ayé ló yọ̀. Ẹjọ́ ńgbà tá Abíọ́lá kú, ṣáwọn èèyàn yọ̀? Kó ń ṣẹkún làwọn èèyàn ń sun. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹ má máa sọ pé yẹn wọ́n ẹ pé àjọ ń tákà ni ẹ ṣèbí wọ́n fi eléyìí ṣe yẹ̀yẹ́. Ẹni tó fi ṣe yẹ̀yẹ́ yẹn, kí ló ṣe? Ẹni tó fi ṣe yẹ̀yẹ́ yẹn, kí ló ṣe? Fún àwọn tí wọ́n sọ pé yẹn ìgbà tí Fọlá náà, ìgbà tí ó sun alágbọ̀n, wọ́n fi Fọlá ṣe yẹ̀yẹ́. Kí ni Fọlá ṣe tó fi di èrò alágbọ̀n? Ta la mọ̀ Fọlá sí lórí social media látìgbà tó ti dé sórí Facebook? Ṣé wọn sọ pé wọ́n ra mọ́tò fún Fọlá? Ṣé Fọlá ò jáde wá jó gba mọ́tò? Ṣé àpadà gbọ́ pé fake ni? Ṣé Fọlá ò ti fẹnu ara ẹ̀ sọ láti 3 years ago ipò òun ti ń dóko? Ṣé Fọlá ò ti fẹnu ara ẹ̀ sọ láti 3 years ago pé òun ti ń dóko, ọkùnrin míì ti ń dó òun? Kí ló dé tẹ̀sí wá sì fi ń drag Alhaja Lizzy Anjorin fún Fọlá? Why you still dragging her for Fọlá?
Tí mo fẹ́ finish ìyá ẹ̀ off.
Kò ń ṣe lè ní mò ń wá. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ ni, kó má dàbẹ́ ni pé mi kàn ń sọ̀rọ̀, mo kàn ń sọ̀rọ̀ ipe ẹ̀ ó sọ pé kinní, ó sọ pé kinní, no evidence, you go explain time. Ọmọ, evidence plenty, I no go explain too much.
Ọlọ́run kò dàbí ènìyàn.
Mo ń ṣòwò lélẹ̀. Mo fẹ́ play fún yín kí gbogbo yín kẹfẹ́ tí ara yín gbọ́ ni. Tọmọ yẹn ti fẹnu ara ẹ̀ sọ pé òun ti ń gboko láti 3 years ago. Kí wá gangan ní kókó dragging tá à ń drag woman yìí tá à ní fi sílẹ̀, tí ò bá ń ṣe pé Ṣẹpẹtẹrì ní personal vendetta? Ṣé Ṣẹpẹtẹrì fúnra rẹ̀ kò mọ iye ọkùnrin tóun ti introduce sí Fọlá tó ti dó Fọlá?
Ìfẹ́ sọ̀rọ̀ o. Ṣọ́ ara ẹ gidi gan o. Ṣọ́ ara ẹ gidi.
Ẹ máa gbọ́ ibi tó ti fẹnu tó ti máa
Má jẹ́ sọ̀rọ̀ o.
Kì í ṣàwọn
Mi ìfẹ́
ẹ máa fẹnu ara yín gbọ́ ibi tó ti fẹnu ara ẹ̀ sọ pé òun ti ń dóko.
olórí ibú ẹni òfò.
mo gbádùn bí o. Yé ọmọ ìlú ń roko gidi gbà.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Kì í ṣàwọn
Mi àwọn ẹbí ẹ̀ mélòó ló wà ń bẹ̀?
Ẹ̀hẹ́n, ẹ wá gbọ́ dáadáa.
Ìwọ olórí burúkú aláyébàjẹ́ yìí. Mo sá fún ẹ tó. Gbogbo orí burúkú tó ṣe náà tó ń fọlọ́pàá tó ń fi kíní ẹ tún jẹ́ kí gbogbo ẹrù mi ẹ jẹ́ kí n kó mú fi gbogbo ẹ lẹ̀ fún yín. Jọ torí Ọlọ́run, ibi tí ẹ ti fún bàbá onílé 500,000 gbé tí síta náà, ṣùgbọ́n ní ẹ̀sán owó gbà ẹ̀sán gbé receipt síta ibi tẹ́ ti ń san. Wèrè aláṣọ gbé receipt jáde ibi tí mo ti ń sọ fún bàbá onílé pé ẹ̀wọ̀n yẹ ẹjọ́ bá mi parọ́ gbé síta náà. Ṣèbí mi play òun bàbá onílé, ṣèbí mi play òun play ẹjẹ́ kankan play òun tèmi náà. Onílẹ́gà sọnù, wèrè lẹ́gà ìṣe lẹ́gà lẹ́gà orí ibú lẹ́gà ní gbogbo ohun tó ṣe yìí náà.
wèrè lẹ́gà.
Lady Polodi, sis, ṣé pé lórí ibú ni lady yìí?
Alọ́.
Aláyé bàjẹ́ ni lady. Ṣe bí téèyàn bá wá ilé ayé àsinmi ni gẹ́ yóò sinmi, kò sinmi, ó fẹ́ yọ fọ́kọ òtún ní sinmi ní ìrírú Ọlọ́run rí. Ó fọ́kọ òtún ní sinmi láyé ẹ̀, ọdún òun ló wá fẹ́ ní ìsinmi báyìí?
Kò tí ì yé wa.
Èmi tí mo sùn tó kò sùn tì mí gan, mo lẹ́ran létí, mo yọ̀ dí.
Àbí?
Mo ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run o, ṣé ọmọ yóò dáa fún ọ yóò ṣe.
Ṣé bí ẹ ti gbọ́? This live chat is as at 3 years ago. Tọmọ yìí ti ń dóko níta. Ṣẹpẹtẹrì, you are still fixated on Lizzy Anjorin. Kí ló dé? Kí ló rà nígbà ẹ̀? Kí ló ṣe fún ẹ? Is there more to this other than, is there more to meet the eye than what we are seeing? Is there more to this? Really, is there more to this? We said it nígbà tí Fọlá pé you have a personal vendetta. That's why you jumped on the case of Fola. What is your reason for jumping on this particular update at this time? What was your reason for jumping on the 91K update? If you claim, truly, if truly you don't have a personal vendetta against Alhaja Lizzy Anjorin, why is it that for every time she's being dragged, why is it that for every time, for right now, you are being friends with everybody dragging her? Ta lẹni tó ń sọ̀rọ̀ against Alhaja Lizzy Anjorin lẹ́yìn tí ò kì í ṣọ̀rẹ́ ẹ̀? Tell me. Tell me. Wo ìgbà tó bẹ̀rẹ̀ sí calling sórí show Esabod nígbà yẹn. Ṣebí gbàrà tẹ́ Esabod bẹ̀rẹ̀ sí drag Lizzy Anjorin ló bẹ̀rẹ̀ sí calling. Ṣé gbà yẹn Esabod bẹ̀rẹ̀ sí drag woman yẹn, gbà yẹn ló máa calling, wọ́n máa ṣẹ̀fẹ̀, wọ́n máa ṣàwàdà, wọ́n gbéyàn ṣépè, òun rẹ́rìn-ín. Wá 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 ní pé ṣé etí ìyálà ìyá ẹ di kò rí pé ọtí wọ́n ṣe fún ìwọ? Ṣé ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ ìyá olórí burúkú yẹn tó ń kọ́lì, tí wàá máa ṣẹ̀fẹ̀, tí wàá máa rẹ́rìn lórí fóònù, ṣé àkí máa rí àwọn ìgbà tó jẹ́ pé ìyá burúkú yẹn ó ń sọ̀rọ̀ Queen Abike Jagaban lọ́wọ́ nígbà tó máa lọ bẹ̀, tó máa lọ pè síbẹ̀, tí wàá lọ máa ṣẹ̀fẹ̀, tí wàá lọ máa ṣàwàdà? Ìwọ ò ṣe báyà yẹn sọ̀rọ̀ nígbà yẹn pé kó ṣe kó yé ń bú ẹnì Àbíkẹ́, ọjọ́ tó o bá pè ó kó má ṣe pé kó má bàa sọ pé o lọ́wọ́ sí i. Because you came out to do a chat to come and, I don't know, you are trying to create some sort of personality for yourself, saying that you don't have a business with anybody's fight, this one, that one, blah, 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 boo, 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 blah, blah, blah. You can support anybody you want. Yes, Queen Abike Jagaban has the right to support Lizzy Anjorin if she wants. After all, she doesn't know your mother from anywhere. She doesn't know you from anywhere. So what the heck is your problem? Kí ni ìṣòro ilé ayé ẹ? Kí ni nǹkan tó gbé lọ́wọ́ tó ní gbé sílẹ̀? Why tẹ́ ní jẹ́ kí social media sinmi? Why tẹ́ ń ṣì àwọn Nigerian youths lọ́nà? Why tẹ́ ń jẹ́ káwọn èèyàn máa feel pé kó máa ṣe ìbàjẹ́ ó pè ó da, kò sí nǹkan tó burú nínú pé kó máa ba ayé èèyàn jẹ́? Because that is the example you people are laying today pẹ̀lú gbogbo òṣì tẹ́ ń ṣe. You are making people feel like it's okay to destroy people's lives. And it is wrong. It is very, very wrong. You say you have nothing against this lady, but for every time she's been defamed and libeled, you will be found around there, circling around there, making jest around there. What are you looking for up and down? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Maybe you should start with saying what this lady actually did to you. Because even when this lady came to come and call somebody out that time that the whole Nigeria spoke against her, asked her to keep quiet, she did not mention your name. She did not. And she has still not mentioned your name up till today. You have mentioned that several times on your chats.
You've challenged her several times. Then some idiots tí envy àti depression tó ti jẹ gbogbo womb wọn tán. Wọ́n wá sọ fún yín pé Queen Abike Jagaban, call her out, call her out. Ẹni tí kò tí mọ fètè ní court tó sì mọ̀ pé òun bóyá wà yẹn ẹ̀wọ̀n ṣùọ̀ fóun. Ó wá fẹ́ fi ìwọ ja ìjà tóun ò lè jà. Àwọn tó ń kó tira nìyẹn, tó ń pè lọ́rẹ̀ nìyẹn. Àwọn á máa sọ pé because of kinní kan kinní kan. What are you doing in fracas? Ṣe bó sọ pé o ní class, o ní actress ni ẹ, o lọ ní class, o ní poise, o ní kinní kan kinní kan, o ò lè rò ní kinní kan kinní kan pẹ̀lú èèyàn kankan kankan. Jọ torí Ọlọ́run má bínú, actress ẹgbẹ́ mélòó lórí ń bí? Orí Fúnkẹ́ ń bí? Orí Mercy ń bí? Tóyìn ńkọ́? Ṣé Tóyìn ò padà ṣe disclaimer fún Dorcas? Kò padà dissociate ara ẹ̀ from Dorcas? Tí ìwọ bá jẹ́ èèyàn gidi tó ní làǹkúrí, tó bá jẹ́ni tó ní láárí, nígbà tọ́rọ̀ yìí ti ń get messy, tó bá yẹ pé ó jẹ́ni tó gbé nǹkan gidi dání sọ́wọ́, tó ń bẹ̀rù pé kí iṣẹ́ ọwọ́ òun kó má bàjẹ́, bí Toyin Abraham ṣe ṣe tó dissociate ara ẹ̀ from Dorcas ló yẹ kó o ti ṣe láti gba ayé Esabod. But because ẹlẹ́dẹ̀ ni ẹ́, inú ẹrẹ̀ ló ń gbé, inú ẹrẹ̀ ló ti ń yíra, o ò lè sun palace látàárọ̀ dalẹ́, wàá rí bọ́ ni. That's why you are here. And that's the reason why you are in this mess today. That's the reason why you have been in this mess today. Ìwọ ò ṣe bọ́mọ British lòun. Ó ṣe dọ́mọ British lòun. Ó flex muscles lórí social media lẹ́nìí. Nígbà tí yẹn pè é níjà, ó ṣe dá lóhùn. Àwọn wo gangan ló rò pé òun flex muscle lé lórí? Shepeteri, you need to stop. At this point, you really do need to stop. You need to stop. This lady, she don't marry, she don't. At least you have a man. Ó ṣáà ní jẹ́gẹ́jẹ́gẹ́ bendy rollers lọ́wọ́. Ìwọ náà dẹ̀ ṣe gbé lọ kóòtù. Ó ń bínú pé Mercy Aigbe fẹ́ Alhaji Adekas. Ó ń bínú pé Alhaja Lizzy Anjorin is a married woman in her house today. Ìwọ náà ṣáà ń present man kan fún gbogbo ayé. Why are you not satisfied with it? Why are you not okay with it? Why don't you just stick to that? You want to be happy, but you want people to be crying. Ó dẹ̀ rò pé ayọ̀ ẹyẹ lè dálẹ̀, kò lè dálẹ̀ now. Kò ń ṣèpè. Ó ò lè máa gbàdúrà fún ara ẹ pé kí inú ẹ dùn, kọ́kàn ẹ balẹ̀, kó dẹ̀ máa rin bí ọkàn èèyàn kan ò ṣe ní balẹ̀, kó dẹ̀ rò pé ó máa ní fọkànbalẹ̀. It's not going to happen. It can't and it won't. So gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ ń sọ ilé ayé kodò nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ rather, nítorí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ń torí ẹ̀ sọ ilé ayé kodò, ó máa better kẹ́ lọ tọwọ́ ọmọ yín baṣọ o. Nítorí nǹkan tẹ́ ń gbìn sílẹ̀ yìí, àwọn ọmọ yín náà ń bọ̀ wá ká níbẹ̀. Àwọn tẹ́ ń kọ́ bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́ lénìí, wọ́n ń bọ̀ wá ba ayé àwọn ọmọ yín jẹ́ lọ́la. Nígbà tó bá wá padà gbọ́ngàn pé à ọmọ yín ni ẹni náà wá ní yẹ̀sí yẹ̀ ló kọ́ wa níṣẹ́, jẹ́ ká test yín yẹn lára ẹ̀ bóyá akọ iṣẹ́ yẹn o, akọyege àbá akọyege. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ nǹkan mí, ẹ̀rọ ti pé ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù lénìí, inú ẹ̀ làwọn ọmọ yín máa dàgbà sí lọ́la. Bó tiẹ̀ torí kankan kẹ́ torí tìyẹn kẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́ lórí social media. Let this life be a better place for all of us to live in. Share love and not hatred. Spread love and not hate. Life is difficult enough. Stop making it more difficult. Look at Nigeria today. Things are very difficult. Things are hard. A lot of people are jobless. A lot of people cannot afford to feed themselves from their daily income.
Think of better ways to make people feel good. Think of ways to make Nigeria better. Tí ẹ bá mọ̀ pé ẹ dìídì ní àánú àwọn èèyàn ní ojú, ẹ solicit fún funds, kẹ fún àwọn èèyàn ní owó, ẹ fi ọ̀rọ̀ Fọlá kò ṣe Fọlá sílẹ̀. Alhaja Lizzy Anjorin is not the first person to marry a married man. And polygamy is legal in Nigeria. It is accepted in Nigeria. It is accepted in Islam. Who are you to speak against it? The man you are with today, Shepeteri, do you have any children with him? Are you the woman that had children for him? So what moral rights do you have to say you want to support Fola against Alhaja Lizzy Anjorin when you are in the same boat with her? And that same thing goes for Dorcas. As long as you are in a relationship with that boy you are taking up and down, you have no moral justification to say you are fighting for Fola because you are in the same boat with Alhaja Lizzy Anjorin. Your own is even worse. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ńgbà yẹn pé ẹ irọ́ ni Alhaja Lizzy ń pa wọ́n, àwọn àti Alhaji Abdulateef wọn ò mọra tipẹ́tipẹ́. Ṣé ọkọ téèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ọdún 4, èèyàn á máa kó lé ayé ẹ̀ lé lọ́wọ́? Ṣé ọkọ téèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ọdún 4, èèyàn á máa kó gbogbo finances èèyàn máa kó fún? Ṣebí ọkùnrin téèyàn ti mọ̀, tọ́pọ̀ èèyàn balẹ̀ pé èèyàn lè dára lé, lèèyàn máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú. Does that not now prove to everybody, if she had come on social media to say that her husband handles her finances, a lot of you would have said is a lie. Thank God it was an incident that happened that revealed that part of their relationship. She never said it out. She never told us that her husband was the one handling her finances. Nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó sọ̀rọ̀ fún wa débẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó rojọ́ fún wa débẹ̀. Àwọn òótọ́ tó máa ń farahàn accidentally yìí, a ṣe máa mú wọn pọ̀ ká fi form opinion wa about these people and their relationship and their marriage. Their relationship before their marriage and their marriage right now. You guys have empowered Fola. Ẹ ti kọ́lé fún Fola, ẹ ti ra mọ́tò fún Fola, ẹ ti dá business mẹ́ta fún Fola, ẹ dẹ̀ fi Lizzy Anjorin sílẹ̀. Ṣe fẹ́ ṣe kínní for life ni? Ọ̀rọ̀ Fọlá ti cast nísìn, ẹ wá bẹ̀rẹ̀ sí lọ create stories because we have told you people pé stop using Fola to drag her. You have now started creating stories. You have started creating scenarios. You have started twisting incidents because your one and only number one focus, aim, target, mission is to blackmail Lizzy Anjorin to silence, which can never happen. If probably she was an ordinary person, you could have been able to do that. You did not give her her fame, so you cannot take it away from her. Nǹkan tí wọ́n bá ṣe fún yín ni kẹ́ wá sọ fáyékáyé bá yín gbọ́. Nǹkan tó bá ṣe fún yín ni kẹ́ jáde wá kí ayé kó bá yín gbọ́, ká dẹ̀ bá yín dá, ká dẹ̀ parí ẹ̀ síbẹ̀, and we should move on. Stop destroying our society. Look at how many olórí burúkú bloggers are on social media today that their only content is to defame and libel people. That's the only content they have. Kó defame, kó dẹ̀ libel èèyàn. Ẹ dẹ̀ máa wà níbi tẹ́ wà, ẹ dẹ̀ máa rí pé iṣẹ́ ọwọ́ yín ni kíní iná tó ń ràn yìí o. This wildfire, you started it. Then you will come back at the end of the day to be a hypocrite.
To come and tell the victim to keep quiet. And back to you, Victor King. You need to rewrite that open letter and say that you are one of the people that created this scenario. Because if you had not joined forces with Dorcas Adeyinka and Soji Olowoyo then, ṣe bóun lẹ fi gúnjú oge monetization tẹ fi powó nígbà yẹn, the three of you. Òun lẹ fi géjú monetization now. Why didn't you attribute yourself to be part of the people that started this menace? But you can come and tell the victim that you are part of the system that made her who she is today to walk away when you have not come out on your live chat to tender a public apology to her for the things you did to her, for how you have supported these people that are blackmailing her, for how you have been a part of the system that turned her to what she is today. But you can come to tell her to keep quiet. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, àní rí ju báyìí lọ ní ọjọ́ tòní. Ẹ àtúmọ̀tún wá, ẹ a máa tún wá. Ẹ níta dẹ̀ ti break jinx yẹn pé kò sí, kò sófo, kò sí problem, àmọ́ máa wá regularly, ẹ má worry. Ẹ àwa náà la máa wá bá yín, ẹ àwa lẹ́yìn náà máa dé bá ẹ Yorùbá. Thank you everybody for coming around to my live chat. I love you all with the love of Christ. Thanks for being a part of my show from the beginning to the end. Thanks for the likes. Thanks for the shares. Thanks for the comments. Until we meet again on this platform, I remain your one and only Abiyamo Aye with the source. Ẹ má gbàgbé pé àwọn oníbàárà mi wọ́n ń ṣe oríṣiríṣi promo. Most Beauty is doing 20% promo. Sovereign is doing 10% promo. And the Robe Royale have notified us that on Valentine's Day, they are having a fastest finger section where about 6 or 7 of their outfits will be going out on 40% discount. So please stay glued to this page and don't miss this wonderful opportunity on Valentine's Day. Then kó tó di pé mo máa lọ, ó ní kọ̀kọ́ tó ń kán mi lóminú. It is about my website. Ẹ jọ̀ọ́, ẹ máa try kẹ́ máa bá mi máa visit ẹ̀. Actually, I had another intention when I created that website, but along the line, I just looked at it that I cannot be speaking against something, and at the end of the day, I will find myself doing that thing I am speaking against. So that is the reason why I have decided to be using the website strictly for breaking news around the world, gossips and dramas. So please and please and please, gbogbo yín náà lẹ máa lọ sórí Punch website, The Guardian, Nigerian Tribune, everywhere. What I do on my www.abiyamoaye.com is the same thing they do on their platforms. Whenever you crave for something that is different from fracas, when you want to know about Nigerian news, when you want to know about what's happening around the world, you can always go to my website. It is not everything I post on the website that I post on my Facebook. I post a lot of news on the website, but yeah, out of every 10, I will just post the link of 2 or 3 daily. So ẹ try kẹ́ máa bá mi máa lọ sórí website ẹ, kẹ́ lọ máa bá mi máa ka news níbẹ̀. So thank you everybody for coming around. I love you all with the love of Christ. Till we meet again on this page, I remain your one and only Abiyamo Aye with the source. Ó dàbọ̀.